Mo kí gbogbo wa pátápátá wípé a kú bójú ọjọ́ ṣe rí. Bàbá, mo kí yín, ẹ kú àgbà, àgbà á máa ju yín ṣe ní agbára lọ́wọ́ Ọlọ́run. Mo kí gbogbo ilé o, mo kí gbogbo ẹ̀yin bàbá àti ìyá wa tí ẹ wà ní ìkàlẹ̀. Ó ní nǹkan là ń jẹ́ ó ṣe àwọn ọmọ ọlọ́dún èní, àwọn ọmọ ní nǹkan èní, àwọn brọ́dà wa, àwọn olóríire, àwọn tó jẹ́ wípé wọ́n ṣe ń nawọ́ sí, wọ́n ṣe ń mú yangàn, tán gbérù nǹkan báyìí kalẹ̀, tán jókòó wípé ọ̀nà wo ni àwa ọ̀dọ́, ipa wo la fẹ́ kó. Ó máa dáa kí a wá gbọ́ àwọn ipa tí wọ́n kó. Èrò wo lọ́n ti ẹ̀rò débẹ̀ gan pàápàá gan, torí mo mọ̀ wípé kò ń ṣe nǹkan tó jẹ́ wípé èèyàn lè tàka báyìí láti ṣerú nǹkan tán ṣe pẹ̀lú gbogbo àwọn iṣẹ́ ribiribi tán ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe, torí ibi tán ń lọ, oh my God, àwọn nǹkan tán ti yà sílẹ̀ gan, map tó ti wà ńlẹ̀ ó kọjá bẹ́ẹ̀. Inú wa dùn, ayọ̀ wa kún láti ní wọn ní ọ̀kan gbòógì nínú ọmọ orílẹ̀-èdè Yorùbá. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé wípé gbogbo ní gbogbo àgbáyé yìí, 95% nínú wọn, ẹni tó di nǹkan ibi, nǹkan ribiribi tán dì í mú, ẹ lọ máa wo orúkọ wọn. Kẹ́ tó rí ọmọ Ìgbò mẹ́ta, ẹ máa ti rí ọmọ Yorùbá 13. Ẹ bá mi pàtẹ́wọ́ fọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run. Olóríire ni wá, aláàánú ni wá, ọmọ ológo ni wá, gbogbo wa jẹ́ nídìí ìbàjẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Bàbá mi, ẹ̀gbọ́n mi, ọmọ mi náà ni màá tún pè wọ́n, toróbìnrin àwa la bí ẹ̀yin ọkùnrin, ẹ̀yin ọmọ mi, ẹ̀yin brọ́dà mi, bàbá náà lè tún wá jẹ́ sí wa, ọ̀ṣẹ́ rí pé ó ti wa, ẹ̀yin dádì wa, tí mo fi tọwọ́tọwọ́ kọ́kọ́ pé Comrade Omeyo wípé ká tó wá pé olórí oko pátápátá. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Comrade Omeyo, kán lè bá wa sọ̀rọ̀ fún 5 minutes lórí àwọn iṣẹ́ ribiribi tó ń ṣe, bóyá ibi tán ti ń bọ̀ ni o, bóyá ibi tán dé lọ́wọ́lọ́wọ́ ni o, tàbí ibi tán tiẹ̀ ṣì ń gbé wa lọ. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, ibi tó dáa òun ni gbogbo ọ̀rọ̀ yìí, òun ló máa kalẹ̀ sí. God bless you, brother mi Comrade Omeyo. Tẹ bá wà ń bẹ̀, ẹ bá wa gbóhùn sókè, ẹ ṣé.
Ah, ẹ má bínú, torí mo ti tà láti wọlé látàárọ̀. Ah, mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin ẹ̀gbọ́n mi, mo kí gbogbo wa pátápátá tẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáláyé. Ah, èmi ọmọ yín Comrade Omeyo náà ni òkòókú ní sú wa, kò ní rẹ̀ wá. Ẹ ṣeun gan. In fact, wọ́n ní òpin ní Ṣọlá. Mo kí gbogbo ká níbẹ̀ kó possible kí rẹ̀ má kàn máa dọ̀bálẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni. Ẹ bò kò sí much time. Mo kí gbogbo wa pátápátá, mo dẹ̀ kí bàbá mi Emeritus Professor Banji Akíntóyè. Ẹ ṣeun fún gbogbo àwọn ọ̀rọ̀ tó jẹ́ bí à ń pè ẹ sọ fáwọn ọmọ yín. Ẹ gbogbo ẹ̀ náà làdẹ̀ ṣọ́ pé gbogbo wa ti wà á ti fi sílẹ̀ tó yẹ pé a máa sọ fún àwọn tó jẹ́ àwọn ọmọ ọmọ wa tó ń bọ̀. Ọlọ́run á fún wa. Mo dẹ̀ kí bàbá mi Chief Dr. Sunday Olúwa mi, Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ, aka Ìgbòho Òòṣà, owó ọmọdá mi kò ní sí. Mo dẹ̀ kí gbogbo àwọn world media, ẹ mo kí home based media, mo kí gbogbo every media tó wà pátápátá nílé lóko lẹ́yìn odi, torí tí bá ní kí n máa dárúkọ mọ̀ lè dárúkọ tán ẹ, ṣùgbọ́n látara home based media, mo ti fi kí gbogbo media tó wà nílé. Mo dẹ̀ ti fi látara world media, mo ti fi kí gbogbo media tó wà níta, torí wà nípa ọmọ Yorùbá ọlọ́gbọ́n ni wá. Ọlọ́run àdẹ́túbọ̀ máa fún wa ṣe ní agbára Ọlọ́run, kò ní sú wa, kò ní rẹ̀ wá. Ẹ jẹ́ n go straight to the point. Àwa tí a jẹ́ ọ̀dọ́, àwa gangan ni a ní iṣẹ́ gidigidi láti ṣe. Àwa ọ̀dọ́, a gbọ́dọ̀ gba itọ́ wa, a gbọ́dọ̀ gba itọ́ wa mì. Àwa ọ̀dọ́, a gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ara wa. Àwa ọ̀dọ́, a gbọ́dọ̀ ní ìfọkànsìn. Àwa ọ̀dọ́, a gbọ́dọ̀ gbégbèsè, torí pé àwọn tó jẹ́ àwọn bàbá wa, ẹ máa rí wọn wípé wọ́n ti dàgbà. In fact, our opportunity láti rí pé àwọn bàbá wa kọ̀ọ̀kan sì wà pẹ̀lú wa, torí pé despite pé wọn ò lè sáré, wọ́n fi ọgbọ́n àgbà wọ́n fi ń tẹ̀lé wa, táwa náà dẹ̀ ń gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Àwa ọ̀dọ́, a gbọ́dọ̀ máa wà motivated at any time tí a ní jẹ́ kí anything discourage wa. Àwa ọ̀dọ́, a gbọ́dọ̀ jẹ́ olóòótọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ mọ̀ pé àwọn àtàjẹ́ ọmọ Yorùbá, olóòótọ́ ni wọ́n fi pinlẹ̀ wa. Ṣùgbọ́n kò wá sí bí ẹ ṣe máa sọ pé ẹ rán ọmọ láti primary school tó máa fi dé university, á tún wá gba àwọn tó jẹ́ pé àwọn oyè rẹpẹtẹ tó máa wá dípò àdéhùn ọ̀dẹ̀, kò wá síṣẹ́, kí lẹ expect? Ó máa rọpọlọ ẹ̀ láti máa sọ kí lòun lè ṣe láti lè jẹ́ káwọn family òun, àwọn ọmọ òun fi wà òkè. Òun ló fi dàbẹ́ gbẹ́ ní nǹkan tó ń ṣẹlẹ̀.
Gbogbo wọn tẹ bá rí táwọn ọ̀dọ́ tá jẹ́ ọmọ Yorùbá bá ń ṣe, kò ń ṣe pé ó ń wà bọ̀. Tí a bá rí iṣẹ́, ẹ wọ àwọn bàbá Awólọ́wọ̀, wọ́n ní bá ṣe ń bọ́ ṣe ń parí iléèwé báyìí, iṣẹ́ ti ń dúró dè wọ́n. Ṣó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nígbà táwa tá jẹ́ ọmọ Yorùbá? Kò rí bẹ́ẹ̀. Tòun ló fà á tó fi dàbẹ́ pé fi rí àwa tá jẹ́ ọ̀dọ́ tá fi jáde wípé sẹ́ẹ̀ a gbúdọ̀ dúró lórí nǹkan tó yẹ pé àwọn bàbá wa fi lélẹ̀ fún wa. Kí ló dẹ̀ fi lélẹ̀ fún wa? Pé a gbúdọ̀ jẹ́ ní tó jẹ́ bí wọ́n pé movement Yorùbá Nation wa yìí, ọdọọdọ ni tó yẹ bí kò sí wọn tó lè yẹ, torí wà ní pé Yorùbá òun ṣe ní ìyà aládé la pè wá. Ṣùgbọ́n tó di pé máa bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀, torí wà ní pé máa ń láì láti máa appreciate àwọn tó jẹ́ pé a jọ ń ṣiṣẹ́. Mo kí bàbá mi, brother mi, Prophet Ológunlolúwa, torí pé kò easy kó tó di pé a kúkà àwọn nǹkan tẹ́ iṣẹ́ tá a ṣe. In fact, kò easy rárá rárá. Wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn tó jẹ́ pé àwọn ọ̀dọ́ tó wà ní diaspora àti àwọn ọ̀dọ́ tó wà nílé, gbogbo àjọ ṣiṣẹ́ papọ̀. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún achievement Ọlọ́run fún wa. Ẹ tó dẹ̀ ń pé àwọn ìgbésẹ̀ táwọn bàbá wa ní ká máa tẹ̀lé, a dẹ̀ ń tẹ̀lé, kò dẹ̀ ń wá. In fact, mo really appreciate brother mi, Prophet Ológunlolúwa. Ọlọ́run á dẹ̀ tún máa wà pẹ̀lú wọn lágbára Ọlọ́run. Mo dẹ̀ kí bàbá mi Ọmọborí Owó, kò ní sú yín, kò ní rẹ̀yìn lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni mo kí Mr Lamid Yagbo Yáájù, ọkùnrin púpọ̀, kò ní sú yín, kò ní rẹ̀yìn lágbára Ọlọ́run. Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú yín. Mo wá fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́ àwọn ọ̀dọ́ tí a wà nílé níbí, tó jẹ́ bí wá pé a jọ ń ṣiṣẹ́ gidigidi, tó jẹ́ bí wá pé in fact, kò sígbà tá a bá pera wa gẹ́gẹ́ bí pé ókè o, ìpàdé wà o, kíákíá ló máa jẹ́ wa níhùn. Màá dẹ̀ wá láti fẹ́ pé mo fẹ́ acknowledge wọn. Màá kí deputy, that's brother mi, Comrade AJ Ọlárìnwájú Àjọrìn. Mo kí yín, kò ní sú yín, kò ní rẹ̀yìn. Anytime wọ́n máa ń gbọ́, wọ́n dẹ̀ máa ń dìde tẹ́ pọ́njọ máa ń ṣiṣẹ́ ìpapọ̀. Mo dẹ̀ kí brother mi Bọ́lọ́fíndé, Mr Fẹ́mi Tọ́pẹ́. Mo kí yín sà, kò ní sú yín. Àwọn ní secretary wa tẹ́ ń pàjọ wa tọ́jọ́ ń ṣiṣẹ́ nílé níbí báyìí. Mo dẹ̀ kí Mr Sulaimon tó jẹ́ representative ní Èkó. Mo kí brother wa Mr Badmus, àwọn ni wọ́n jẹ́ aṣojú wọn ní Ogun State. Mo kí brother wa Mr Biola David, àwọn ni wọ́n jẹ́ aṣojú wọn ní Ọ̀yọ́. Mo kí brother wa Mr Kenny Chris, àwọn ni wọ́n jẹ́ aṣojú ní Ọ̀ṣun. Mo kí brother wa Mr Aluko, àwọn ni wọ́n jẹ́ aṣojú ní Èkìtì. Mo kí brother wa Mr Jẹ́jẹ́ Ìṣọ̀lá ní Kwara. Mo dẹ̀ kí brother wa Mr Olúfẹ́mi Ìbílékè. Kò ní sú yín, kò ní rẹ̀yìn lágbára Ọlọ́run, because why ni pé wọ́n ní yiniyini kẹ́ni lè ṣe mí, torí pé láìsí àwọn tí mo dárúkọ yìí, in fact, kò sí nǹkan tá a fẹ́ ṣe nílé. Omi máa ń sọ pé tẹ́ bá rí, tẹ́ bá rò méyọ̀ tá à ń lọ káàkiri, tá à ń ṣe gbá, nípasẹ̀ gbogbo nǹkan tá a bá ń ṣe, nípasẹ̀ àwọn tí mo dárúkọ yìí, àwọn ni a jọ ń ṣe. Ọlọ́run á dẹ̀ túbọ̀ mọ́ wà pẹ̀lú wọn. Mo appreciate àwọn tó dẹ̀ tún jẹ́ diaspora, àwọn tó jẹ́ tó wà nílé tó ń bá bàbá wa Ayọ̀délé Ológunlolúwa, tí wọ́n bá wọn ṣiṣẹ́ ní diaspora. Ọlọ́run á túbọ̀ mọ́ wa pẹ̀lú wọn. A lot of things táwọn àtàjọ́ ọ̀dọ́ tí a ní fún gbogbo àwọn ọ̀dọ́ tó jẹ́ ọmọ Yorùbá tí wọ́n wà nílé ni o àti tó wà lájò, tó jẹ́ pé ìyà ò ní jẹ wá mọ́. Nǹkan tí mo kàn máa sọ jẹ́ fún àwọn ọ̀dọ́ wa, torí pé a gbọ́dọ̀ máa prepare mind wa ahead pẹ̀lú nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀, torí why ni pé ó yẹ ká mọ̀ wípé nínú nǹkan tèmi máa ń sọ, bàbá wa dẹ̀ ti sọ yẹn, bàbá emeritus, wọ́n ti sọ oríṣiríṣi lórí wípé plan táwọn Fúlàní yìí ní it's not even about jihadists, it's about ethnic war. Ṣó yé yín? Because wọ́n ti gbìyànjú láti ja ìjà yìí ní 18th century, but àwọn tó jẹ́ àwọn Àgbẹ̀kọ̀yà bàbá wa, wọ́n dá wọn padà. Wọ́n kí làwọn lè ṣe ni pé nísìnyí àwọn ti take over every places, kí làwọn máa ṣe? Káwọn lo diplomacy. Òun lè fi gbọ́rọ̀ tí Ahmadu Bello tó jẹ́ bàbá wọn tó sọ nígbà yẹn, nígbà tó jẹ́ pé a ní different ethnic, we have over 360 different languages. Tá bá dẹ̀ ń sọ̀rọ̀ lórí èdè kan, ó mì nípa orílẹ̀-èdè kan ní èdè kan, but wọ́n ti wá mix ẹ̀ débi wípé you must be one in Nigeria. Táwa dẹ̀ mọ̀ pé kò lè possible, because why ni pé àwọn ẹ̀yà kan ò lè máa jẹ̀yà, káwọn ẹ̀yà kan máa gbádùn, káwọn kan máa sí pé àwọn ní number one, kò possible. Torí why ni pé odò pín gbogbo wa. Àwọn òun sọ̀rọ̀ dàbí àwọn Palestine àbí bí Hamas pẹ̀lú Israel. Ilẹ̀ ló mú àwọn yẹn, ló pín àwọn tó fi ń bára wọn jà. Odò ló pín àwa, tọ́lọ́run dẹ̀ ti dá láti ilẹ̀ kó tó di bí wọ́n wá sọ pé Nàìjíríà dé. Láti 1960 làwọn ẹni ti bẹ̀rẹ̀ plan wọn bọ̀. Púpọ̀ náà àwọn tó jẹ́ àwọn ọ̀dọ́ wa, wọ́n ń wó bẹ́ẹ̀. Kí ló dẹ̀ fà á ní pé ìwé lolúkálukú ń kà. Tí n bá ti kàwé, tí mo ti ríṣẹ́, tí mo ti ń tọ́jú àwọn ọmọ mi àti ìyàwó mi, kò sí tó kàn mí.
Wọ́n ń jà lọ́rùn kò káyé. Àwọn ẹni kẹ́dẹ̀rẹ́, àwọn òǹran yín, àwọn òǹran àwọn ọmọ wọn lọ school, wọ́n dẹ̀ ń bímọ lẹ̀ bí ebi eku. Tó bá bímọ lẹ̀ débi stage kan, wọn á náà wá sí ìlú bíbá yẹn pé yá, ìlú tẹ́ bá ti dé ní gbogbo Nàìjíríà, ìlú yín ni, bó bá ṣe wù yín kẹ̀ṣẹ̀ ṣe. Èyí náà wá worú nǹkan bẹ́ẹ̀ yẹn. So ṣé yẹn láwa táwa jẹ́ ọ̀dọ́ tẹ́ ń pé àwọn bàbá wa kọ́ wa dáadáa, tá a dẹ̀ kọ́ ẹ̀kọ́ dáadáa, tá a tún wá kàwé, tẹ́ ń pé in fact tó bá ní pé ká sáré kọ́ nǹkan nísìnyí, a máa mọ nǹkan jà àwọn ẹni lọ. Wọ́n wá bẹ̀rẹ̀ sí máa gun orí wa. Àwọn bàbá wa dẹ̀ ti sọ fún wọn láti ilẹ̀ pé we will prevent Nigeria as an estate for their forefather Usman Dan Fodio. Ta ni Usman Dan Fodio? Usman Dan Fodio jẹ́ bàbá ńlá kú bàbá àwọn Fúlàní. Ṣóyè yín? Kí ló máa wá ṣe ní pé ńgbà tó nípa amalgamation ti fẹ́ ṣe tán, kí ló fẹ́ ṣe ní pé kó tó dípò máa dípò amalgamation máa tán, kí làwọn máa ṣe ní bóyá ẹ jẹ́ ká gbé 1999 fraudulent constitution wọlé? Ta ló ṣe 1999 fraudulent constitution? Bàbá wa kọ́ ló sign ẹ̀, àwọn Fúlàní ló sign ẹ̀, tó jẹ́ Abdulsalam Abubakar. Ṣóyè yín bẹ́ẹ̀? So the mọ́tò bá jẹ́ pé Fúlàní ló máa gbé constitution tí gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Nàìjíríà bá ń lò, báwo lẹ ṣe expect kí lọ síwájú bá wa? So òun ló fi jẹ́ pé gbogbo àwa tá a jẹ́ ọ̀dọ́ la fi gbúdọ̀ dìde. Lóòótọ́, àwọn bàbá wa náà, wọ́n jẹ́ nìkan tó jẹ́ pé akíkanjú ni wọ́n, professor ni wọ́n, wọ́n mọ̀ wọ́n ní international community, but ìyẹn ò mean wọ́n ní tẹ́ bá sọ pé ẹ̀ ń gbàdúrà láìsí ìgbésẹ̀, wọ́n ní pé òkú ni nínú Bíbélì. Tó bá ti wá rí bẹ́ẹ̀, kí ni àwa ọ̀dọ́ ń ṣe? Wọ́n dẹ̀ ní pé ọ̀dọ́ ni ògo ilẹ̀ orílẹ̀-èdè. Tọ́dọ̀ tó bá wà, ọ̀dọ́ tó bá wà lórílẹ̀-èdè tó bá wà ní agbára àbẹ́ǹtì láti ṣe, kí wá láǹfààní ọ̀dọ́ yẹn? Ẹ wo gbogbo àwọn bàbá wa tó wá jẹ́ pé military ní gbogbo wọn lọ wọ̀ ń gbà bí Ọbásanjọ́. Ẹ wo ló fọ́tò, ẹ lọ fọ́tò Ọbásanjọ́, ẹ lọ fọ́tò Gowon, ọ̀dọ́ ní gbogbo wọn jẹ́. Ẹ lọ fọ́tò Buhari tó ń ṣàjòjú, tó yẹ kó tún padà tún ṣáájú wa kó tó di pé bàbá Tinubu débẹ̀ yìí. Ẹ rí pé ọ̀dọ́ ní gbogbo wọn. Kí wá ló wá ṣe ọ̀dọ́ àwa Yorùbá? It's not about tó bá dàbẹ̀ pé a rí pé Nàìjíríà ò dá, kí ni solution? Solution ẹ̀ làwa ti wá mú wá sí table báyìí láti lè jẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ bá, gbogbo àwọn tá a bá jẹ́ ọ̀dọ́, kí a dìde, kí a mọ̀ wípé Yorùbá nation is the only solution. Only táwọn bá ṣì ń lo best, wọ́n ṣì ń ná alternative ni, kò sí anything tó lè fi ṣe mọ́. Inú mi dẹ̀ dùn pé bàbá Tinubu fúnra wọn ti jáde pé Nàìjíríà kò ń ṣe nǹkan tó yẹ pé anybody lè handle situation. Tó bá rán Jésù gan wa, kò lè rí ṣe. So mo ń fi àsìkò yìí sọ fún gbogbo àwọn ọ̀dọ́ wípé àsìkò ti tó kí gbogbo àwọn ọ̀dọ́ kí a dìde. Ọlọ́run dẹ̀ ti wá ṣe wípé tí ọmọ Yorùbá kan bá dìde, ó dàbí mílíọ̀nù ni. Torí wáì ní pé nǹkan tó máa ṣe, in fact, ó máa wà débi kó wà pé, ah, ṣé èèyàn kan ló ṣe lè ebi tẹ́ máa ti mọ̀ pé ilẹ̀ Yorùbá gangan lọ́lọ́run ló jókòó sí. Tọ́lọ́run bá wá jókòó sílẹ̀ Yorùbá, tẹ́yìn bá wá ń sọ̀rọ̀ àbẹ́ ń béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run, tẹ́yìn ò bá wá gbégbèsè sí i, ó kò lè ṣiṣẹ́. Òun ló fi jẹ́ pé àwa ọ̀dọ́, à ń jẹ́ kó máa yé gbogbo àgbáyé pé ọ̀dọ́ tó wà nílẹ̀ Yorùbá wò ó ṣọ̀lẹ o, àdẹ ń ṣojo, ṣùgbọ́n ìṣiṣẹ́ tí àwọn bàbá wa bá ti sọ fún wa ká tẹ̀, ibẹ̀ là ń tẹ̀ tí ò dẹ̀ ní ń wá. Mo dẹ̀ pọ́ Ọlọ́run á fún wa ṣe lágbára Ọlọ́run. So ẹ jọ̀ọ́, à ń fi àsìkò yìí bẹ̀ gbogbo àwa tá a jẹ́ bàbá wa àti ìyá wa tí ẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáyé lórí ọ̀rọ̀ website tí ẹ̀ ń pa create yìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, a nídìí gbogbo àwọn tó jẹ́ àwọn ọ̀dọ́ wa kí gbogbo wọn lọ sign up. Torí wáì ní wípé tí ẹ bá ní pé ẹ fẹ́ tọ́jú ilé, ẹ kọ́kọ́ mọ iye ọmọ tẹ ní. Ọmọ mélòó lẹ ní nínú ilé? Òkè, ọmọ mẹ́rin ni o, ọmọ márùn ni o. Ọmọ márùn tẹ bá wá nìyẹn, báwo la ṣe máa provide fún wọn? Nípa pa tí mọ iye àwọn ọmọ ta ní nínú ilé yẹn, òun ló máa jẹ́ kí ètò tó péye tó máa bá gbogbo àwọn ọmọ yẹn, tó ní máa sí pé bí ń pa ẹnìkan bọ́. Kó dàbí ẹni pé, for example, sí pé èèyàn ní ọmọ márùn, ó wá rí bí búrẹ́dì ẹyọ kan, báwo ló ṣe fẹ́ ṣe tó máa yó wọn? Òun ló fi jẹ́ pé a fi create website wọn yẹn, a fi database síbẹ̀ lórí pé tí gbogbo wa bá ti ń bọ́ síbẹ̀, táwa náà dẹ̀ monitor everything. The more bá ṣe ń mọ̀, because IT expert wa, wọ́n monitor gbogbo everything tó ń lọ pátápátá lórí website yẹn. Tó bá dẹ̀ ti rí nǹkan tó dàbí ẹ pé a ní wọ́n ní the urgent help ní kíákíá, wọ́n máa sáré call attention, a dẹ̀ mú àwọn ìgbésẹ̀. So òun ló fi jẹ́ pé gbogbo wa gbọ́dọ̀ support website yẹn, because why ni pé àwọn ẹni tí plan ni pé táwọn ẹni yóò bá ti lè rí means, bóyá nípa ti owó ni àbí anything ní o, àwọn máa lè conquer wọn. So nǹkan tó fẹ́ ṣe nísìnyí ni pé wọ́n á fi ebi pa yín nígbà tí wọ́n school tẹ́ bá ń lọ, ẹ̀ nílé afford láti rán àwọn ọmọ lọ school mọ́. Tó bá ti wá di pé wọ́n ti sọ ẹ́ di useless tán, bí nǹkan tí bàbá wọn sọ, ó ní pé we will prevent Nigeria as an estate for their forefather Usman Dan Fodio. Wọ́n those people that they are in southern part that they thought they are intelligent, only will render their effort useless. Ẹ̀yin náà rí nǹkan tó ń ṣẹlẹ̀. Despite bá ṣe kàwé tó, bá ṣe nọ́gbọ́n tó, bá ṣe nímọ̀ tó, wọ́n render everything useless. Wọ́n wá nípa àwọn táwọn bílí pa àwọn ò lè convince, kí làwọn máa ṣe ni pé Àwọn máa buy mind wọn, àwọn máa wá lò wọ́n against àwọn tó bá jẹ́ àwọn tó jẹ́ àwọn ẹbí wọn, àwọn làwọn ẹbí wọn, bí irú àwọn tó jẹ́ àwọn kábíyèsí, àwọn tó jẹ́ àwọn gómìnà. Àwọn máa lò wọ́n. Táwọn bá ti wá lò wọ́n, á lò wọ́n against àwọn èèyàn tó yẹ kó wọ́n máa pa àwọn èèyàn wọn, wọ́n máa kó àwọn èèyàn wọn sẹ́wọ̀n, wọ́n máa ṣe oríṣiríṣi. Nígbà tó bá di gbogbo àwọn tó bá jẹ́ ọ̀dọ́ tó bá ti pa gbogbo wọn tán, ẹ bá mi wá bẹ̀rẹ̀, kí ló tún kù? Àwọn tó wá ń ràn yẹn, wọ́n á tún wá pa àwọn náà. Wọ́n á máa fi àwọn tó bá jẹ́ àwọn, bó jẹ́ àwọn ọmọ wọn ni, wọ́n á fi máa replace gbogbo every places. These are their mission. Wọ́n fi sọ bí wọ́n nípa àwọn máa prevent Nigeria, wọ́n náà máa prevent it to any length. Ó dẹ̀ ti wá ń ṣẹlẹ̀ báyìí. Àwa dẹ̀ ti ń pariwo ń gbà ẹ̀ pé wọ́n fẹ́ Islamize Nigeria, but everybody sọ pé kí làwọn eléyìí ń sọ lẹ́nu, ṣó lè ṣẹlẹ̀ ni? But indirectly, ṣẹlẹ̀ bó ti ń ṣẹlẹ̀ now. Ẹ̀yin náà, wọ́n ti raise war against us, against wa. So the more tó bá di wọ́n ti raise war pé against àwọn tó bá ti wà ní south, kí lè expect? Because wọ́n ń pè wá pé infidel. Tó bá dé pè wọ́n ní infidel, pé lè yóò gbàgbọ́ bíi titi wa, ẹni tó bá dé ti gbàgbọ́ bíi titi kó ẹ̀ bá pera yín ní Yorùbá, kẹ máa kọ́ kéwú dé ọ̀run wọn ọ̀ràn yín, ká máa sọ bí a Christian àbá oníṣẹ̀ṣe. So ẹ jọ, ẹ jẹ́ kí gbogbo àwọn ọ̀dọ́, ẹ jẹ́ ká jí gìrì, ẹ jẹ́ ká jí gìrì, ẹ jẹ́ ká mọ̀ wípé ìlọsíwájú ilẹ̀ Yorùbá òun gangan ni. Ó kẹ́ ohun kan tá a wá ṣe lénìí ní ọ̀dọ̀ ìyá wa ní Mísọ́lá gbọ́dọ̀ kú. For example, ẹnìkan péré tẹ́bára dúró èrò tó wá ṣe health care, health service fáwọn èèyàn láì gbà kọ́bọ̀. Bẹ́ẹ̀ kẹ́ ni bàbá wa Awólọ́wọ̀ ṣe kọ́ wa wípé free health care, free education, anything free ni. Ẹ wá rí nísìnyí pé kò wá sí free mọ́, gbogbo ẹ wá ń gbójú, wá ń gbówó lórí. So à ń fi àsìkò yìí sọ fún gbogbo àwọn tá a bá jẹ́ ọ̀dọ́, ẹ jẹ́ kí gbogbo wa jí gìrì. Nínú website wa, a ní empowerment, which is youth empowerment. So because after tó bá di pé a ti mọ iye àwọn tó sign up, a máa fún wọn ní means of identity tó jẹ́ bí wọ́n pé kò ní máa sí pé anybody akọ́ máa harass wọn. Tó bá ti abẹ́gbẹ́ ní ti ń ṣẹlẹ̀, tó bá ti lè show off ID card, a ti mọ̀ pé yes, èèyàn wa ni, ìyà ò ní lè jẹ́. Tó dẹ̀ pé job empowerment, gbogbo ẹ̀ ló wà nílẹ̀ fún gbogbo àwọn tó jẹ́ àwọn ọ̀dọ́ wa. A lot of things tó yẹ pé máa benefit. Ṣóyè yín bẹ́ẹ̀ ẹ? Because why ni pé èmi nìkan ò lè dá sọ gbogbo ẹ̀, torí why bá ní kí n máa sọ̀rọ̀, a lè sọ tán, wọ́n dẹ̀ ní 5 minutes.
Ẹ ṣé gan ni, Comrade Omeyo.
So Bàbá wa, Prophet Ológun Lólúwa, wọ́n á continue everything. Ẹ ṣé gan.
Ẹ ṣé gan ni, Comrade Omeyo.
Kò ní sú wa, kò ní rẹ̀ wá. Lẹ́ẹ̀kan sí mi, ọmọ ẹ̀kọ́ mi ìdílé náà ni ẹ
Ẹ ṣé. Ẹ kú iṣẹ́ ribiribi. Mo fẹ́ bẹ̀ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi àti ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ bá wa pín ètò yìí, torí wípé kí ni àṣírí làbọ̀ wá bá kó lè ní record, gẹ́gẹ́ bí Kóìkì ṣe máa ń sọ. Ẹ jẹ́ ká pín ètò. Àwa tá ti wà nínú ilé, àwa 100 láti wà nínú ilé yìí. Tẹ bá lọ sí orí ọ̀dọ̀ Kóìkì, ẹ máa rí ńbẹ̀, ó wà ní live. Tẹ bá lọ sódì ọ̀dọ̀ Yorùbá World Media, ó wà ní live ńbẹ̀ náà. Mi mọ̀ bóyá ọmọ borí owó gbé àwọn méjì yẹn, mo sure wípé a gbé. Ẹ bá wa lọ pín, ẹ bá wa lọ share sí ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ yín, sí ọ̀dọ̀ àwọn ọmọ yín, kódà gan àwọn tó ti ń bá wa jà, torí a ti ní àwọn ọ̀tá tó pọ̀ gan ni pé ẹ wọ́n máa kí kí lọ́dọ̀ mi mọ́, ẹ wọ́n máa no. Tìgbà yìí tún yàtọ̀ sí ti tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àsìkò tá a wà nínú ẹ̀ yìí, no going back ni, no going back. Wọ́n fi bú wa ẹ, Yorùbá Nation now now, wọ́n fi bú wa. Ara wa ti di ẹ̀gbin bọ̀. Tó bá ní agbára lọ́wọ́ Ọlọ́run, ohun ayọ̀ ló máa jẹ́. Àwọn tó fi ẹnu wọn bú wa, àwọn náà ló máa tún yìn wá wípé ẹ mọ̀ pé ẹnu ayé tẹ́lẹ̀tẹ́lẹ̀ méjì mẹ́ta ni bọ̀. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, a ní jẹ̀bi nínú ìrìn àjò yèmí àti yín. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà pẹ̀lú wa ní live, mo dẹ̀ kí ẹ̀yin tí ẹ wà pẹ̀lú wa náà lórí Zoom yìí. Àti wọ 100. Ẹ ó yẹ kó àwọn èèyàn náà ń pè wá, wọn láwọn ò ríbi wọlé. A dẹ̀ ń wo ẹni tó lè bá wa extend ẹ̀ síbi 200, bọ́ àti get wọn. Kí Ọlọ́run kó ṣe dáadáa fún wa. Mo kí wa lẹ́ẹ̀kan sí wípé a kò bójú ọjọ́ ṣe rí. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, God bless you. Now, Mr. Ọmọborí Owó, wọ́n jẹ́ vice president sí bàbá Ológunlolúwa. Bẹ́ẹ̀ náà ni Comrade Lamid Yágbóyájù, ọkùnrin ogun, bẹ́ẹ̀ náà làwọn náà jẹ́ vice president fún brother mi Omeyo ní Yorùbá land. Màá kọ́kọ́ pe brother mi Lamid Ọmọborí o, Comrade Lamid Ọmọborí Owó Yágbóyájù, ọkùnrin mẹ́wàá mẹ́ẹ̀ẹ́dógún, bóyá máa ń kíra ẹ̀ nìyẹn, mo ya lò lọ́wọ́ ẹ̀ ni. Àwa ní fún yín ju 2 minutes lọ, torí pé ibi tá à ń lọ ó sì jìn díẹ̀, ká má wàá gbára wa lákòókò. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ bá wa time ara yín síwájú tẹ́ bá fẹ́ bá wa sọ, so that a lè máa fún yín ní alert wípé 2 minutes máa tó pé. Comrade Lamid, ẹ bá wa gbóhùn sókè. God bless you.
Ṣé ń gbọ́ mi báyìí?
Yes, à ń gbọ́ yín.
Ẹ ṣé gan ma, ẹ ṣé gbogbo ilé o, ẹ kú ìdìde. Orúkọ ti tèmi kò yí padà, Comrade Lamid Àkànbí Yágbóyájù. Inú mi dùn, mo láyọ̀. In fact, èní yìí ló máa jẹ́ ìgbà tí inú àwọn ọmọ Yorùbá, ìgbà ọ̀tun, ìgbà ohun rere tó máa bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nínú ayé wa, àti pé ó tún máa jẹ́ ká tètè ní ìlọsíwájú lórí ìrìn àjò yìí. Àwọn Comrade Omeyo, ó ti sọ a lot. Tí n bá tún sọ pé kí n tún máa sọ̀rọ̀, ó máa dàbí repetition ni. So nǹkan tẹ́mi kọ́ need láti sọ fún àwọn ọ̀dọ́ ni wípé ẹ jẹ́ kí a sọ jí ayé wa. Àsìkò lélẹ́yìí wa láti ṣe kíni, láti jìjàgbara, láti bọ́ kúrò nínú oko ẹrú, nítorí pé ìlú Nàìjíríà tí a wà, ìlú location kill your dream ni. Ẹ jẹ́ ká bọ́ sí location help your destiny, which is Yorùbá Nation. Ẹ jẹ́ ká wọnú Yorùbá Nation pẹ̀lú inú mímọ́ àti inú àyà funfun, ká jọ ṣe. Nígbà tí a bá bọ́ sórí website, ẹ máa rí iṣẹ́ takuntakun tá a ti ṣe, nítorí pé ọ̀rọ̀ sì pọ̀ tá a máa sọ lórí website yẹn. Má jẹ́ ká gbára wa lásìkò jù. Ẹ ṣé gan. Orúkọ ti tèmi kò yí padà, Comrade Lamid Àkànbí Yágbóyájù.
Ẹ ṣé gan ni o, Comrade Lamid Yágbóyájù, ọkùnrin 27, ẹ sọ yẹn mọ́. God bless you. Now, brother mi Ọmọborí Owó, ṣe wà ń bẹ̀? Mr Ọmọborí Owó, tẹ bá wà ń bẹ̀, ẹ bá wa ṣe ní pápápá bí Comrade Lamid ṣe ṣe, 2 minutes. Ẹ ṣé gan ni, God bless you.
Ẹ ṣe, mo kí gbogbo wa. Ó ṣe kí èmi kí n má lo 2 minutes yẹn tán agbára Ọlọ́run.
Ẹ ṣé gan ni.
Torí mo rí pé àwọn bàbá wa tí wọ́n mọ̀ nípa òfin, wọ́n ń bẹ́ńlé pẹ̀lú wa lónìí. Ìdí tí ọ̀rọ̀ yìí tí mo ṣe kó ká wọn lára, màá kàn ka ìwé méjì kan jáde tí màá fi parí ọ̀rọ̀ mi, nítorí pé Yorùbá ó ní òwe, òun náà ní ẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ náà ní ẹṣin òwe. Àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ó bá àwa Yorùbá wí lọ́pọ̀lọpọ̀. Òun náà ni màá fi jẹ́ kí àwọn bàbá tó wà nílé pẹ̀lú wa, nítorí pé àwọn ni wọ́n lè ràn wá lọ́wọ́ láti pé kí ètò yìí ó ṣeé ṣe. Ọ̀rọ̀ àkọ́kọ́, òun náà ni eléyìí tí ó jáde látẹnu Ahmadu Bello ní October 12, 1960, 12 days to the Nigeria independence. The last word, ibẹ̀ ni mo ń lọ. Ó ní ọ̀rọ̀ ń jáde nínú Pirate newspaper, October 12, 1960. Ó ní Ahmadu Bello said, the Usman, the Sultan of Sokoto, the leader of North People Congress, NPC, and the prime of North region, as a fate, they said, the new nation called Nigeria should be an estate of our great grandfather, Usman Dan Fodio. We must ruthlessly, those are the points that I want my father and my mother who are this to just take note. We must ruthlessly prevent the changing of power. We must use the minority in the north as willing tools and the south as a conquered territory, and never allow them to rule over us. Tó bá dúró níbẹ̀ yẹn ni kìbá kan tiẹ̀ ti dáa. Ó wọ́n ní wá tẹ̀síwájú. Never allow them to have the control over their future. That is me as a youth today, I don't have the control over my future. Eléyìí táwọn ọ̀dọ́ gbé sílẹ̀ yìí láti lè ní control lórí ìgbésí ayé ara wa ni. Yorùbá sì ní ohun tí àgbàlagbà bá rí tó bá jókòó, bọ́mọdé bá gun òkè àjà, ó ṣeé ṣe kó má lè rí. N tá a gbé kalẹ̀ yìí láti lè jẹ́ wá sí ìmúṣẹ, ọwọ́ ẹ̀yin bàbá wa tí ẹ ń bẹ nílé pẹ̀lú wa lónìí, ọwọ́ ẹ̀yin ọmọ wa, òun náà ni ó wà. A nílò àmọ̀ràn yín láti lè máa tẹ̀síwájú. Ìwé ẹlẹ́ẹ̀kejì, òun náà ni máa tún kà, eléyìí tí ó jáde láti ẹnu Lord Macaulay tó fi address mi British Parliament, ìyẹn ní February 2nd, 1835, níbi tó ti ń ròyìn àwọn ohun tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Kí ni tó sọ ń bẹ̀? Ó ní, "I have travelled across the length and breadth of Africa and I have never seen one person who is a beggar, who is a thief of such wealth I have seen in this country." Pẹ̀lú ọ̀rọ̀ tí mo ní níbẹ̀, pẹ̀lú ọ̀rọ̀ tí mo rí yìí, mi ò rí ọ̀dàlẹ̀, mi ò rí olè pẹ̀lú tí mo níbẹ̀. Ó ní such high moral value, people of such caliber. Ó mà ṣe wọ́n sì pọ́n wálé ọ̀pọ̀lọpọ̀. Ó ní that I do not think that we will be able to conquer this country. Ó wá fi sí, ó ní unless we break the very backbone of this nation. Àbí tí àwọn bá kán egun ẹ̀yìn lẹ́sàn, táwọn bá kán wa ní egun ẹ̀yìn.
Kí wàá lẹ́gbẹ̀ẹ́ ẹ̀yìn ọ̀hún? Ó ní which is our spiritual culture and heritage. Wọ́n ti gba spiritual culture, heritage wa, wọ́n ti gbà lọ́wọ́ wa. Ìdí táwọn ọ̀dọ́ sọ pé a gbọ́dọ̀ padà sí ibi tí wọ́n ti bí wa, yálà Kìrìsìtẹ́nì ni o, mùsùlùmí ni o, onígbàgbọ́ ni o, a gbọ́dọ̀ padà. Ó ní unless we break their spiritual and their cultural heritage, and therefore, ó ní, I propose that we replace our old and ancient education system. Want to replace it, our culture of if the African think that all that is foreign is good and greater than their own, they will lose their self-esteem, their native culture, and they will become what we want them, a truly dominated nation. That is what we are facing today. Nigeria will depend on dollars. That is why the country. We all depend on foreign. That is why we are collapsed. We all depends on English. We believe that our own life, even though àwọn Yorùbá yóò ọmọ Yorùbá gan ò sọ Yorùbá mọ́, and they don't speak vernacular. Ní Yorùbá tí wọ́n bí ẹ sí, ní Yorùbá tó jẹ́ Yorùbá bàbá láti ẹni, ó ń pè ní vernacular. This is whenever I read this, I mean, this article, ó máa ń pa mí lẹ́kún wípé àríyá. Thank God pé bàbá wa Akínọlá George wà ń bí. He has been in this struggle. Mo ti wo fídíò wọn so many times. Ah ah, wọ́n ti wà ń bẹ̀ tipẹ́. Bàbá náà rèé tí wọ́n jẹ́ àbámọ́ náà ti wà ń bẹ̀ tipẹ́. Ọ̀nà wo la gbọ́dọ̀ padà síbi tá a ti kúrò? Mo dẹ̀ rí i pé only way tá a lè fi padà, òun náà ni youth. Ìdí tó mú wa rèé, that is what brought us together láti pé ká jókòó. Àwa mẹ́rẹ̀ẹ̀rin la kọ́ bẹ̀rẹ̀. Báwo la ṣe fẹ́ ṣe é? Kọ́kọ́ tó kọ́kọ́ dojú
Ẹ ṣé gan ni, Mr. Mọ́bóríwó.
Lódùmarè yóò ràn wá lọ́wọ́. Ẹ ṣé ó pọ̀ èèyàn wa bẹ́ẹ̀ bá wa wá bí ẹ ṣe gan ni.
Yeah, ẹ ṣé gan ni. Ẹ fún àǹfààní tí ẹ̀yin tí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa, èyí tó wá jẹ́ nínú ọjọ́ olóríire, ọjọ́ ayọ̀, ọjọ́ wípé ọmọ ológo ni wá. Ògo yẹn níbi tán bá wa bò mọ́, Ọlọ́run ti ṣí wa sílẹ̀. Torí tí àwọn ọ̀dọ́ bá láwọn ti dìde, ó ti tán náà nìyẹn. Ó dẹ̀ mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, iwájú la máa máa lọ, àní padà sẹ́yìn mọ́ láéláyé. Now, ó ní nǹkan là ń jẹ́ ó ṣe é. Bàbá wa Akíntóyè, mo máa yá orin tá a máa ń kọ fún yín láti kọ fún ọmọ yín, bàbá wa Ológunlolúwa. Ṣé yọ̀ǹda sà? Bàbá, ṣé yọ̀ǹda? Ẹ ó dàbí pé
Àwọn kan fẹ́ kọrin.
bàbá ń ṣe nǹkan bẹ̀ yẹn. Ṣé wà pẹ̀lú wa sà?
Ẹ mo wà pẹ̀lú yín dáadáa.
Mo ní mo fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ yín. Mo lórin tá a máa ń kọ fún yín. Mo ní mo fẹ́ kẹ́ yọ̀ǹda fún mi kí n kọ fún ọmọ yín, bàbá wa Ológunlolúwa. Mo ní ṣé yọ̀ǹda sà?
Bẹ́ẹ̀ ni.
Okay sir, okay. Ẹ bàbá o, bàbá, ẹ bá wa on mute kẹ́ bá wa kọrin fún bàbá wa. Ẹ jẹ́ ká forin pé bàbá wa wọlé. Bàbá wa Prophet Ológunlolúwa. Bàbá o, bàbá o, bàbá o. Olúwa jẹ́ kí bàbá wa Ológunlolúwa pẹ́ fún wa. Bàbá o, bàbá o, bàbá o. Olúwa jẹ́ kí bàbá wa Ológunlolúwa pẹ́
Pẹ́ fún wa.
Ẹ bá mọ̀ ìdí ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tí ẹ bá mi gbé orin, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni.
O bàbá o bàbá Olúwa jẹ́ bàbá pẹ́ fún wa.
Ẹ̀yin tí ẹ máa ń bá mi ká lọ lórí ètò mi, gbogbo ìgbà ni mo máa ń ṣàdúrà wípé àwọn tó gbójú bọ́ síta, mo láwọn kan wà tó máa ń rán wa ń ṣẹ́ o, but àwa ò ní jíṣẹ́ ẹ̀ tó máa fọ́ nǹkan mọ́ wa lórí. A máa jíṣẹ́ làákàyè. A dẹ̀ dúpẹ́ pé àwọn ọmọ tí ẹbí, àwọn ọmọ tẹ́ ní kó máa sọ̀rọ̀ lórí ìrìn àjò yìí náà, a ní làákàyè tó pọ̀. Kò ń ṣe mímọ̀ ṣe wá bí òṣè lẹ́yìn ẹ̀yin ìyá àti bàbá tẹ́ ẹ kọ́ wa, tẹ́ tún máa ń pè wá ṣàkíyèsí nígbà tí ẹnu bá tún fẹ́ gbé wa. A dúpẹ́ lọ́wọ́ yín. Kí ni mo fẹ́ lò ń bẹ̀ ni wípé mo máa sábà máa ń ṣàdúrà wípé fún àwa tá a gbójú jáde, àwọn kan wà tó jẹ́ pé wọn gbójú jáde o, bọ́ ó ń ṣiṣẹ́ ribiribi, ó ń ṣiṣẹ́ takuntakun, ó ń náwó, ó ń nára, ó ń ná wàhálà. Oh my God, mélòó mélòó ni púpọ̀ nínú wọn lájọ wà lórí Zoom yìí o. Ṣáwọn grandma la fẹ́ sọ ni? Ṣáwọn grandpa ni? Ṣé meeting lọ́sàn-án lóru ni? Kò ń ṣe pé àwọn kan ń wo program. Àwọn kọ̀ọ̀kan wà tó bá wo program, wọ́n kàn fi wá monitor wa wípé kí lẹ̀ ń ṣe, báwo lẹ ṣe ń gbé àgbékalẹ̀.
Bóyá a máa ní èèyàn tó jẹ́ wípé a máa lè ní, because okùn ẹ abẹ́rẹ́ wa ó lókun dì. Yes, abẹ́rẹ́ wa lókun dì í. Torí ẹ má jẹ́ kí n fa ọ̀rọ̀ yẹn lọ. Bàbá wa Ológun lolúwa, ẹ ṣé gan ni, ẹ pẹ́ fún wa. Gbogbo ọmọ Yorùbá lápapọ̀, a kí yín, a mọ rírì yín, a appreciate yín. Ẹ̀mí gbogbo àti àlàáfíà ẹ, Ọlọ́run á bá wa fi ta yín lọ́rẹ. Ibi tẹ́ fọkàn re sí, tẹ́ fọkàn re sí, ẹ bóore pàdé ńbẹ̀. Ṣe rí pàdúrà torin àti gbogbo ẹ̀ la fi gbé yín wọlé. A fún yín ní 5 minutes kẹ́ fi bá wa sọ̀rọ̀, kẹ́ fi bá wa ọmọ Yorùbá sọ̀rọ̀. Ẹ ṣé gan ni. God bless you, sir.
Ẹ ṣé gan ni gbogbo ilé. Lákọ̀ọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní àti oore-ọ̀fẹ́ tí mo ní àti tí gbogbo wa sì ní níwájú ẹ̀ lénìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ni mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa Professor Emeritus Banji Akíntóyè. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé lápapọ̀. Bákan náà ni mo dúpẹ́ fún bàbá wa Sunday Igboho Ṣà Májàsọ́lá àti gbogbo àwọn leaders wa, bàbá wa Architect Akínọlá, mo dúpẹ́, àti gbogbo ẹ̀yin ìyá mi àti ẹ̀yin bàbá mi lápapọ̀ tí ẹ wà níbí báyìí. Ẹ ṣé gan ni lọ́kọ̀ọ̀kan àti èjèèjì. Ìyá mi Dr. Zabi, ẹ ṣé gan ni, àmàrè yín bá, ẹ pẹ́ fún wa o lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin brother and sister, ẹ̀yin ìyá mi, bàbá mi, gbogbo yín, ẹ máa pẹ́ fún wa lágbára Ọlọ́run, lágbára àṣẹ Èdùmàrè. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé. Wá fi àkókò yìí sọ fún gbogbo wa wípé this program wọ́n transmitted ní all the other TVs, like we have it right now on the Koiki TV, we have it on the Yeyadara Kowe TV, and also Omoluka TV, then Omoborowo TV, Lady K TV. Also, we have it at Dr. Zabi TV as well, World Media TV, Yeyelaje Funke TV, and we also have it on the Babaropoire TV. So because I remember numbers àwọn èèyàn tó wà ní orí platform nísìnyí, ó ti wọ 100, but you can watch it on the other channel, on other the people that subscribe and streaming it live. Thank you so much. Now, Yoruba Watch, Yoruba Nation Youth website launching February 10th, 2024. Good evening to you all, esteemed members of the Yoruba communities and distinguished guests, and my fellow youth in the diaspora and the home base. It is a moment of the great pride and a joy as we gather here to mark significant milestone in the launching of the Yoruba Nation Youth website. The launch of this website is not just about the establish on the online presence. It is about the creating and the vibrant digital space where the essentials of Yoruba can thrive, connect and empower one another. We intend to use this platform to showcase our heritage, which is an area of the rich culture and the enduring tradition. It is legacy that has been handed down and the generation, and we intend to use this platform to showcase it is the own world. The features of this website: a comprehensive Yoruba database, youth empowerment initiative, and the Yoruba Nation identity card, and the design with the purpose of the fostering and sense of the unity and the pride among of us. They are tools to help us stay informed, remain connected with our roots, and the pride of the community that understand and appreciate the beauties of our heritage. We are living in a time where the world is a global village, and yet the distance can sometimes make us feel disconnected from the homeland. This website is our bridge across those miles. To the esteemed Professor Ade Akintoye Banji, our national leader, your vision has been the guided and the star of this endeavor. And Hoda Oloye Igboho Sunday Osha, you are honored. To Oba Abimbola and the architect George Akinola and our chief launcher and the guest speakers respectively, your support is much appreciated. And also, Honorable Olaide Adeyeye, we acknowledge your support. As we move forward with the official launch, I call upon the each and every one of us, you engage in the platform activities, contribute your ideas, shares, and the stories, and to let us gather together in a digital homeland that is a reflecting of our glorious glories of Yoruba nation. Let us enhance of the powers of the technology to shine in the light of its accomplishment and to pave the way for the futures that honor our past. Let us show the world the strength in our unity, the depth of our intellect, and the warmth of our community. Thank you for being the part of this historic day. As we go live on the various of the media platform like Yoruba World Media, Home-Based Media, and Yeyedara Talk Show, Koiki Media, Omoboriwo Media, Dr. Zabi Media, and the Lady K Media, and Funke Giwa Media, Omoluka, and etc. that I cannot mention all here now. Remember that this is not only the beginning. There is much to be done, and it is our collective responsibilities to ensure the success of these ventures and they appreciate those efforts of our stream coordinators, interim coordinators. Also to the comrade Taiwo, who coordinating Qatar, and also to our amiable comrade Omoboriwo, who in charge of the UAE, United Arab Emirates, and also to our comrade Taiwo, who coordinates the Germany, and also to our comrade Kayode Ajayi Adekola, who in charge of the Greece, and also Comrade Adebayo Okikiola, who in charge of the Italy. And also Comrade Abiola Baku, who in charge of Republic of Benin. Also appreciate the presence of all the wonderful and the precious our people disabilities, and to the youth, and I said, embrace your identities and all the each other, and let to make our mark of the world and our time now, and our light is the bright. Thank you, and you and all you. May all the efforts today bring forth in a harvest, a success for generosity into the come in our land. Thank you so much, everybody. And once again, my big thanks to all our papa, all our mom in this struggle. And once again, I want everyone, mo fẹ́, ẹ má bínú, mo fi àkókò yìí dúpẹ́ lẹ́ẹ̀kan sí fún gbogbo ìgbìyànjú wa. Àmọ́ sì fẹ́ kí gbogbo wa ká mọ̀ wípé wíwà tàbí lẹ́ni is for the great purpose. And once again, I welcome and I appreciate the presence of all our guest speakers and our leaders in this struggle who have been with us from day one. Thank you so much, and God bless you.
God bless you, sir. God bless you. God bless you, sir. God bless you. Well done. Well done, sir. God bless you, sir. Ẹ kú iṣẹ́ ribiribi ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run á tì yín lẹ́yìn, kò ní ti gbogbo wa lójú ní agbára lọ́wọ́ Ọlọ́run. Now, brother mi Koiki Media, ọmọye ọmọye mi. Ṣé wà ń bẹ̀? Ẹ jẹ́ kí n jù sọ́dọ̀ yín, ó dàbí kẹ́ lè pe àwọn tó tún kàn báyìí. A kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe darapọ̀ mọ́ wa, a jẹ́ kí gbogbo ẹ̀yin tí àtijọ́ ń bètò yìí bọ̀. Ẹ ní agbára lọ́wọ́ Ọlọ́run, kò ní sú wa, kò ní rẹ̀ wá. Àwa náà rí ẹ wípé gbogbo wa pátápátá la nífẹ̀ẹ́ ìran wa. Ṣé rí bí bíbá yìí ṣe kún, a dẹ̀ rí ìfẹ́ náà tẹ́ fi wọn gbogbo àwọn tí wọ́n ṣe ètò yìí. Ẹ kò ní sú wa, kò ní rẹ̀ wá ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ má bínú pé a gbà yín ní àkókò. Bàbá mi Kóìkí, ṣé Kóìkí wà ńbẹ̀? Ọláyọmí Kóìkí, tí Ọláyọmí, ẹ má bínú, àti lè pe ẹni tó bá nawọ́ sókè ní àkókò yìí tí Ọláyọmí Kóìkí tí ò bá sí ńbẹ̀. The next, ẹ jẹ́ kí n wo pépà ní iwájú mi ní ibí báyìí. Àwọn brọ́dà wa, àwọn ìyá wa nílé lókun, àwọn ọmọ wa, àwọn àkàndá, àwọn ìmọ́lẹ̀ wa, ìmọ́lẹ̀ Yorùbá, tí wọ́n bá wà níbí báyìí, ìmọ́lẹ̀ Yorùbá, ìmọ́lẹ̀ Taiwo Thomas, are you here? Taiwo Thomas? Taiwo Thomas. Ẹ má bínú o, ó lè ní difficulty kó tó di wípé wọ́n máa wọlé, torí pé wọ́n máa struggle láti lè wá àwọn nǹkan tí wọ́n fẹ́ lò ní àwọn àkàndá, àwọn ọmọ wa ni wọ́n. Kí Ọlọ́run kó bá wa gbé ìrànlọ́wọ́ ẹ̀ dìde fún oníkálukú, tó jẹ́ pé tá a bá dé orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè tí à ń lọ yìí, tí ẹyẹ máa máa ké bí ẹyẹ, téku máa máa ké bí eku, tí ọmọ èèyàn máa máa fọhùn bí ènìyàn. Àwọn ẹni yìí náà wọ́n nídìí ìtúsílẹ̀ nínú oko ẹrú tí ìjọba tó kó wọn sí.
Ẹ mo kí ọmọ o.
Ok, ó ti wà ń bẹ̀. Ok, má bínú. Ok, gbóhùn sókè, mo ń try láti pè ẹ́ ní orí kẹ̀. Ok.
Ó ti mọ̀.
Yá, a kí ẹ o, Táíwò Thomas, Ìmọ́lẹ̀ Yorùbá. Ṣé wàá lè introduce ara ẹ fún gbogbo ọmọ Yorùbá, kẹ́ dẹ̀ introduce group yín?
Yá, mo kí gbogbo ọmọ Yorùbá pátá, mo kí gbogbo tí a bá ti láǹfààní, tí a bá ti gbọ́n mi dédé àkókò yìí. Bẹ̀rẹ̀ láti orí bàbá wa emeritus, bàbá wa Professor Banji Akíntóyè. Mo kí bàbá mi olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bẹ́ẹ̀ náà ni mo kí gbogbo àwọn media tó wà ń kalẹ̀ lénìí. Bẹ̀rẹ̀ láti orí bàbá mi Ọláyọmí Kóìkí, dé orí gbogbo àwọn Yorùbá World Media, Yorùbá World Media, Old Days Media. Mo kí gbogbo wa pátá. Orúkọ ti tèmi ni Táíwò Thomas, tí mo jẹ́ ọ̀kan lára àwọn ènìyàn tí wọ́n jẹ́ àkàndá ẹ̀dá tí à ń jẹ́ ìmọ́lẹ̀ Yorùbá nínú ìrìn àjò Yorùbá Nation. Mo kí bàbá wa tí wọ́n ṣe àgbékalẹ̀ ètò yìí nípasẹ̀ ti àwa ọ̀dọ́, bàbá Prophet Ológunlolúwa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ. Mo kí bàbá wa Comrade Omeyo tí wọ́n jẹ́ youth president ní home base. Bẹ́ẹ̀ náà ni mo fi àǹfààní yìí kí gbogbo àwọn tí a jọ kọ́wọ̀ọ́ rìn tí wọ́n jẹ́ àwọn akẹgbẹ́ mi tí a jọ wà lórí ìkànnì lénìí. Mo kí coordinator wa láti Èkó, Comrade Kẹ́mi Sọ́lá. Mo kí coordinator wa nílùú Ọ̀yọ́, Comrade Ìbùkún Ògúndìjọ. Bẹ́ẹ̀ náà ni mo kí àwọn tó wà ní ìlú Kwara lọ́hùn, nílùú Ìlọrin, Comrade Alabi, àwọn tọ̀ṣún State, Comrade Àjàlá Olúwadámiláre àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo kí wa wípé a kú ìgbìyànjú, a kú akitiyan, a kú ìtẹ̀síwájú iṣẹ́ ilẹ̀ Yorùbá. Mo gbà ládùúrà wípé nígbà tí gbogbo ẹ̀ bá délẹ̀ tán, tó bá jiná tán, a ní fẹnikẹ́ni ṣàwátì láṣẹ ọba mi Èdùmàrè. Ohun gbogbo tí a dẹ̀ ń pariwo fún lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á bá a fi àṣẹ sóhun gbogbo tá à ń pè fún. Gẹ́gẹ́ bí ohun tá à ń ṣe níbí lọ́jọ́ tòní, ìyẹn fún ti àwa youth tí a jẹ́ ọ̀dọ́ ní orílẹ̀-èdè Yorùbá. Àwọn ọ̀gá mi ti sọ̀rọ̀ síwájú, ṣùgbọ́n níwọ̀nba àkókò díẹ̀ tí wọ́n fún mi, èmi náà tún fẹ́ rọ àwa tí a jẹ́ ọ̀dọ́, pàtàkì jùlọ àwa tí a jẹ́ àkàndá ẹ̀dá tí ó tún jẹ́ wípé ọ̀dọ́ tí ni wá, that we haven't have the opportunity, we people living with disability out there, that you have the opportunity to be watching this program at this moment, tí ẹ̀ tí ní àǹfààní àti join ìrìn àjò. Yorùbá Nation meant for every one of us, and gẹ́gẹ́ bí wọ́n ṣe máa sọ wípé àwa ọ̀dọ́ gangan ní ògo orílẹ̀-èdè, àwa ní ògo tọjọ́ ọ̀la, because gbogbo wa la rí bí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe ṣe fáwọn ọ̀dọ́, bí wọ́n ṣe fún wa láyè láti show capacity wa, láti show ability wa tó ń bẹ́nu wa gẹ́gẹ́ bí ọ̀dọ́ ní ilẹ̀ Yorùbá. Gbogbo wa la mọ ohun tí àwọn tí wọ́n jẹ́ àgbààgbà lórílẹ̀-èdè Nàìjíríà, gbogbo wa la mọ ohun tí wọ́n fojú àwọn ọ̀dọ́ rí, tí wọ́n ṣe kíni, tí wọ́n rọ́ wa sẹ́yìn. We are appealing to every one of you out there that you are youth and you still believe in one Nigeria. Tẹ̀lé sí lérò wípé anything tó jẹ́ bí èso rẹ̀ sì máa jáde láti bẹ̀ is just a fake. Kò sí nǹkan gidi kan tó fẹ́ jáde láti orílẹ̀-èdè Nàìjíríà ju gbogbo èyí tá a ti ń rí yìí lọ. Àwọn tó dẹ̀ jẹ́ àgbàlagbà tí wọ́n ní àwọn làwọn máa ṣe, ẹ ti ń rí ibi tí wọ́n bá wá ṣe dé lénìí. Ẹ ti ní pé bára ṣe ń ni wá, àmọ́ bóyá ara ń ni àwọn tí wọ́n jẹ́ àwọn àgbàlagbà tí wọ́n ti nífọ̀n léèkánná lókè ńbẹ̀ yẹn. Ṣùgbọ́n we the youth, we are the one ta lè jà fúnra wa. We are the one ta lè sọ wípé ibi báyìí ni a fẹ́ kí nǹkan báyìí kó ṣẹlẹ̀ sí, because àwa gangan ní ògo orílẹ̀-èdè, àwa gangan ní ògo ọjọ́ ọ̀la. Ìdí nìyẹn tí àwọn bàbá fi ṣe àgbékalẹ̀ website tí wọ́n gbélé yìí fún wípé kí a lè mọ ohun tó ń lọ láàárín ara wa, ká lè mọ àwọn ètò tó yẹ ká gbé ṣe gẹ́gẹ́ bí ọ̀dọ́, tí ò ní di wípé nígbà tí a bá ti pa kúbẹ́kúbẹ́ níwájú àwọn àgbàlagbà kan, a ní mọ ohun tó tọ́ àti tó yẹ láti ṣe. Ẹ jẹ́ á fi àkókò yìí kí bàbá lẹ́ẹ̀kan sí, bàbá dáadáa, bàbá alálùbáríkà, bàbá Prof Banji Akíntóyè tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ. Kábíyèsí sà, ẹ má bínú kí mo pè é lórúkọ sà, orúkọ là ń pọba aládé, because wọ́n fún wa ní chance Wọ́n jẹ́ ká mọ̀ wípé we the youth, we can perform well. Tó bá jẹ́ àwọn àgbàlagbà míì ni, wọn ò ní fún wa láǹfààní àti oore ọ̀fẹ́ láti sọ wípé ká showcase àwọn nǹkan tí a ní lọ́wọ́ gẹ́gẹ́ bí ọ̀dọ́. Àǹfààní tó wá fi fún wa, ẹ má yẹ ká misuse rẹ̀, ẹ jẹ́ á lò ó síbi tó tọ́ àti ibi tó yẹ. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti wọlé, tẹ́ sì ń lérò wípé àwọn tó wà lókè ń bẹ̀ yẹn ló ṣì ń bọ̀ láti wá save yín, àwọn àgbàlagbà yẹn, you are just deceiving yourself. Let's come together to fight for our future. Tó bá jẹ́ wípé àwọn bàbá ńlá bàbá wa tó wáyé pé wọ́n jà á káwa ká tó dé ni, gbogbo nǹkan tá à ń dé báyìí à ní dé bá, tá bá dé bá gan, kò ní pọ̀ tó báyìí. But àwọn ò ní àǹfààní àtòrí ọ̀fẹ́. But àǹfààní táwa ní nísìn, even social media is part of it. Most of us, we can operate social media perfectly. A lè fi ṣe positive things sínú movement yìí, and that is what we need. That is what tó lè jẹ́ kí ìrìn àjò kó tún tẹ̀síwájú. All the youth out there, à ń pè yín, and also àwọn tí wọ́n tún jẹ́ ọ̀dọ́ tí wọ́n ti darapọ̀, tí wọ́n tún jẹ́ àkàndá ẹ̀dá náà. Àwa tá à ń sọ̀rọ̀ níbí báyìí, àkàndá ẹ̀dá náà làwa tá à ń bẹ lórí ìkànnì lénìí, tí a dẹ̀ tún jẹ́ ọ̀dọ́, tá a dẹ̀ sá sẹ́yìn nínú ìrìn àjò Yorùbá Nation. We are begging every one of you tẹ wà ń ta gbangba, come in and let's join this movement, ká gbé débi tó tọ́ àti ibi tó yẹ. Mo dẹ̀ mọ̀ wípé àwọn bàbá wa tí wọ́n dúró tì wá, tí wọ́n darí wa, wọn ò ní ṣì wá darí, because wọ́n ti ń ṣe láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Wọn ò dẹ̀ ṣìṣe. Lágbára Ọlọ́run, wọn ò ní ṣìṣe títí àfi dé ilẹ̀ ìlérí láṣẹ ọba mi Èdùmàrè. Gbogbo àwa tí a jẹ́ ọ̀dọ́ pátá, ògo tó ń bẹ́nu wa tí orílẹ̀-èdè Nàìjíríà tó ń pamọ́lẹ̀, lágbára Ọlọ́run, ògo yẹn máa búyọ nínú ìrìn àjò yìí láṣẹ ọba mi Èdùmàrè. Mo kí gbogbo alẹ́ ẹ̀kan sí, gbogbo àti a ní àǹfààní láti wà níbí ilé ní. Orúkọ tèmi ni Taiwo Thomas, tí mo jẹ́ aṣíwájú àti ọ̀kan lára àwọn tí wọ́n jìjàgbara fún àwọn àkàndá ẹ̀dá tó jẹ́ ti ìmọ́lẹ̀ Yorùbá. Ẹ ṣé gan, a dúpẹ́ lẹ́ẹ̀kan sí wípé ẹ fọwọ́ rọ́ wa sẹ́yìn nínú ìrìn àjò yìí. Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ gbogbo ẹ̀ bàbá mi tí ẹ̀ ń gbà wá láyè lọ́tùn lósì. Ẹ bẹ́ẹ̀ náà, àwọn ètò kan sì ń bọ̀ níwájú tí a ti ní ìbẹ́, tí mo dẹ̀ mọ̀ wípé tó bá jáde tán, gbogbo ala máa mọ̀ wípé iṣẹ́ ń lọ lábẹ́ aṣọ. Gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ, àwọn bàbá wa wọn ò sùn, wọn ò wo. Bẹ́ẹ̀ náà, àwọn tí wọ́n jẹ́ adarí nínú ìrìn àjò yìí, tí wọ́n jẹ́ tàwa ọ̀dọ́ ní orílẹ̀-èdè Yorùbá níbí àtàwọn tó ń bẹ lókè òkun, wọn ò sùn, wọn ò wo nípasẹ̀ wípé ká lè ní òmìnira ara wa, kí ìgbà ìgbádùn kó lè jẹ́ ti mùtúmù wa. Mo dẹ̀ mọ̀ wípé lágbára Ọlọ́run, ìgbà ìgbádùn á jẹ́ ti oníkálukú wa láṣẹ ọba mi Èdùmàrè. Ẹ ṣé gan, mo kí gbogbo wa wípé a kú ìkàlẹ̀, a kú ìtẹ̀síwájú, a ní ṣe lásán láṣẹ ọba mi Èdùmàrè.
Àmín, ẹ ṣé gan ni Taiwo Thomas, God bless you. A kí gbogbo àwọn ẹlẹgbẹ́ yín náà, kí Ọlọ́run Elédùmarè kó má fi èèyàn kankan wá sílẹ̀. Ẹ̀mí ò mọ̀ bóyá bọ́dà mi Ọláyọmí Kóìkì, bóyá wọ́n ti wà ní ìkàlẹ̀. Mo kí gbogbo ilé wípé akówójú ọjọ́ ṣe rí. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Zoom pẹ̀lú wa, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí, bóyá lórí Twitter, bóyá lórí YouTube, orí TikTok, gbogbo ibikíbi tí ẹ bá wà, ẹ ṣé gan ni. A kú ìfi ọmọ ènìyàn ṣe ní agbára lọ́wọ́ Ọlọ́run. Èrè lóbìnrin jẹ, èrè la máa jẹ bọ̀ ní gbogbo ìrìn àjò yìí, àní jẹ̀bi. Gbogbo àwọn tó ń jókòó tán fọwọ́ lẹ́rán wípé àwọn fẹ́ wo ibi tá a fẹ́ bá dé, ibi ayọ̀ ló máa já sí. Àdàbí àyàfi tó bá jẹ́ wípé irọ́ là ń pa, àyàfi tán bá fi ìyà jẹ ìran wa. Tó bá jẹ́ pọ́n fìyà jẹ ìran wa ni, tí Ọlọ́run dẹ̀ fi ọwọ́ tó àwọn kan lọ́kàn, tó lọ gbé wọn dìde níbi tó ti ń sùn wípé má sùn àsùnpara, dìde, èmi náà ká ẹ mọ́ ẹni tó fẹ́ jà fún ìran ẹ̀ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Àwa máa ròyìn ni. Ẹni tó bá ṣẹ́gun ogun, òun ló máa ń ròyìn ogun. Àwa ò ní bógun lọ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ bàbá mi, honourable mi, chief wa, doctor wa, àwọn ní ètò náà kàn báyìí. Àwọn tó wá jẹ́ àwọn bàbá oníkan là ń jẹ́ ó ṣe é, bàbá wa George Akínọlá, God bless you, sir. Àfi tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi dárúkọ yín, sir. Àgbà onítàn lórílẹ̀, ẹ pẹ́ fún wa. Ọlọ́run tó láyé tó lọ́run á fún yín ní okun àti agbára tí ẹ máa fi kó wa jẹ pẹ́pẹ́. Ẹ wá ní kó wa sínú igbó, ẹ ní kó wa sínú wàhálà. Ibi ire báyìí òun lẹ máa kó wa dé. Ìgbà tá a bá máa ná flag náà, wọn ò ní fi yín ṣàwátì. Àwa náà, ẹ ní fi àwa ọmọ yín, ẹ ní ṣe àwátì àwa náà lágbára lọ́wọ́ Ọlọ́run.
God bless you, sir. Ẹ bá wa gbóhùn sókè, kẹ́ bá wa kí gbogbo lé. Ẹ bá mi set aago níwájú yín bẹ́ẹ̀, 10 minutes òun lẹ ní, ẹ̀yin nìkan nìkan. Ah, àwọn 4, 5 minutes ló ń fáwọn èèyàn látẹ̀kan bọ̀, 10 good minutes ló ń fún ẹ̀yin. God bless you, sir. Ẹ bá wa gbóhùn sókè, ẹ ṣé gan ni. Ẹ bá wa ẹ̀yin ẹ unmute lọ́dọ̀ yín, sir. Okay, sir. Okay, sir.
Ẹ ní wọ́n ṣẹ̀ṣẹ̀ ni. Ẹ ṣeun. Mo kí gbogbo ilé, mo kí bàbá wa Bánjí Akíntóyè, mo kí àwọn tó kó ètò yìí jọ, pàápàá jùlọ mo kí Prophet Ayọ̀délé Ológunlolúwa àti àwọn ẹmẹ̀wà ẹ̀ tó ń kó irú ètò báyìí jọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè tó jẹ́ ká rí ọjọ́ òní, torí nǹkan ribiribi ni à ń gbéṣe lénìí. Mi ò ní pẹ́, mi ò ní gbà yín lásìkò, ṣùgbọ́n ọ̀rọ̀ pọ̀ díẹ̀, torí tá a bá jẹ́ kí ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ kan yé wa, kò ní àwọn tó máa continue iṣẹ́ yìí lẹ́yìn àwa báyìí, wọn ò ní mọ ipasẹ̀ tó máa gbé. So gbogbo òótọ́ tó wà nínú wa, bó ṣe yé wa la fẹ́ dá a lẹ̀ sí i. Àkọlé nǹkan tí mo fẹ́ sọ lénìí, máa dà á pọ̀ ni o, àti Yorùbá àti òyìnbó ni o, òun ni pé Yorùbá youth, time to move. Ẹ̀yin ọ̀dọ́ Oòduà, ẹ dìde, àsìkò tó. Now, youth is defined as the period between childhood and adult age. Who is a youth? Ta lọ̀dọ́ gangan? There is no universally agreed international definition of the youth age group. For statistical purposes, however, the United Nations, without prejudice to any other definitions made by member states or sister organizations, defines youth as those persons between the ages of 15 and 24. The World Health Organization defines adolescents as individuals in the 10 to 19 years age group and youth as the 15 to 24 age group, while young people covers the age range of 10 to 24. What are the different age groups for youth? Late adolescent, 15 to 19 years. Emerging adulthood, 20 to 24 years. And this is when the youth typically establishes themselves independently from parents. Ìgbà yẹn náà máa ń kúrò nílé, tí wọ́n rò pé wọ́n ti lè dágbé, kán lọ máa ṣe ayé wọn. Ìgbà yẹn náà máa ń wáṣẹ́. So what age is a youth in Nigeria? Torí a ṣì wà ní ìgbèkùn Nigeria nísìn. Youth in Nigeria includes citizens of the Federal Republic of Nigeria aged between 18 and 29 years, according to the new youth policy of 2019. What percentage of the Nigerian population are youths? The country has the largest youth population in the world. Ẹ rí i pé ó le. The largest youth population in the world and a median age of 18.1 years. About 70% of the population is under 30, and 42% is under the age of 15.11 years, based on the July 23 estimate tó ṣẹ̀ṣẹ̀ ní ọdún tó kọjá yìí. So 70% of the population tó wà nílùú náà jẹ́ ọ̀dọ́ tó wà between the ages of 18 and 29. However, we find people in their 30s, 40s, or 50s still referring to themselves as youth. This is not out of place if the attributes of youth, which are vibrancy, vigor, energy, and boldness, still find residence in their persona. So èèyàn lè máa pera ẹ̀ ní youth, ó ti lè 50, ó ti lè 60. Irú bàbá Akíntóyè ń sìn, àwọn náà youth ni wọ́n, torí wọ́n sì wà vibrant, wọ́n sì lókun lára, wọ́n dẹ̀ sì ní agbára láti ṣiṣẹ́. Èmi náà youth ni mí, ẹ rí fìlà tí mo dé ni. So however, ọ̀nà mẹ́ta náà fi máa ń wò pé èèyàn kan jẹ́ youth. For biological youth, which ages vary between 18 and 29 years. Biological yẹn mean pé Báwo ni àgọ́ ara ẹ̀ ṣe rí? How are your internal organs? Your heart, your liver, your kidney, your gonads, your limbs. Ẹlòmíì, ọmọ ọdún bíi 20 ó lé díẹ̀ ni, ṣùgbọ́n pẹ̀lú bí àgọ́ ara ẹ̀ ṣe rí, ó dàbí ọmọ 70 ni. So a lè pẹ́ nìyẹn ní youth. There's another one that tún pè ní chronological youth, chronological age. Eléyìí is based on the number of calendar years téèyàn ti gbé láyé. So ẹlòmíín sì ó lè pé 40, a máa rò pé àwọn ò kì í ṣe youth mọ́, òun ti dàgbà jù, òun ò lè ṣe nǹkan kan. So age yẹn based on the calendar years tó ti kà ní. But there is the psychological, ìyẹn wà measured based on self-perception. You are as old as you feel. Irú èmi ń sìn, mo believe pé bóyá 17 ni mí, 18 ni mí, because ara mi dá ṣáká, mo dẹ̀ dúró déédéé, mo dẹ̀ ready àti ja ìjà Yorùbá nation dé any level. Each of us may, based on these categorizations, determine for ourselves whether we still consider ourselves as youth or not. Gbogbo ẹ̀yin èèyàn mi, our Yoruba nation is at war. We have been at war since 1823, when the Fulani entered Ilorin, removed Afonja, the Yoruba ruler of Ilorin, by intrigue, subterfuge, and betrayal, and launched the Fulani invasion of Yoruba land. We have been at war, at a war of attrition since 1914, when the British amalgamated with and called us Nigeria. We are not Nigerians, we are Yoruba. We have been at war since the flag independence of 1960. The bequeathed federalism only lasted 2 faithful years. By 1963, it was Operation Wetie. Everywhere was set ablaze to demand the release of our imprisoned leader, Chief Jeremiah Obafemi Awolowo of blessed memory. The chaos in the West ignited the Nigerian Civil War that claimed over 3 million lives. We have been at war since June 12, 1993, when Chief Moshood Kashimawo Olawale Abiola, a Yoruba man, won the 1993 presidential election with a landslide, but was not allowed to rule. His protest to claim his mandate led to his arrest and eventual death in detention. The ensuing unrest in Yoruba land led to 5 years of economic and social chaos. By the international community, and nothing was allowed to move until another Yoruba man, Olusegun Obasanjo, was declared president. We had been at war since Muhammadu Buhari became president of Nigeria in 2015, when he declared an unspoken war against the rest of Nigeria by unleashing his Fulani hordes on the people, killing, maiming, raping, abducting, and amputating people's limbs at random. His government equipped bandits and herdsmen with weapons of all shades and a war chest stretching into billions of naira. Our full potential as Yoruba can never be fully realized in a country like Nigeria, where we are hampered by a fraudulent constitution, where we share the same country with hostile and envious neighbors who ravenously covet our land and our God-given resources. Nigeria is a criminal, commercial, colonial enterprise of the British. It was not formed to benefit the indigenous. It was put together to further propagate British economic interests through the installation of successive gangster governments. Nigeria's continued survival must be resisted because as long as Nigeria exists, Yoruba potential will continue to diminish. The Yoruba youth of today must reject this. It is your duty to work for the end of Nigeria and the exit of Yoruba to form our brand new Oduduwa Republic from its ashes. Nigeria is an unworkable union where we are shackled with an albatross around our neck to disrupt our progress. Let us articulate why we want the Yoruba nation for ease of understanding by our people and our detractors. We were forcefully amalgamated by the British for purely British economic interests. We are one people, one language, one culture. Èdè kan, àṣà kan, ẹ̀yà kan. We cannot continue to be part of a jaundiced, confused arrangement that was set up to protect and promote other people's interests. Two, what we signed for in 1960 at independence was a federal arrangement between the regions, Yoruba land being one of them, with each region controlling its resources and paying royalty to the center. We did not agree for a skewed, lopsided arrangement where the Fulani North dominates all and dictates on everything. Fiscal federalism means you control your resources and pay a royalty to the center. Right now, it is the other way around, where the tail is wagging the dog. The federal government controls everything and pays only tokens to the states. A fraudulent constitution as the basis of the Nigerian Union is a recipe for chaos. Any election based on that faulty document is a distortion of the will of the people.
Okay. Ẹ bá wa unmute lọ́dọ̀ yín, sir. Yeah. A gbọ́ yín, sir. A gbọ́ yín, sir.
Okay, ẹ jẹ́ kí n wò ó ná. Ṣé ẹ ti ń gbọ́ bẹ́ẹ̀ yẹn?
À ń gbọ́ yín sìn, but ó ṣò wípé ẹ mute. But à ń gbọ́ yín, à ń gbọ́ yín báyìí, sir.
À ń gbọ́ yín, ẹ go ahead.
Ó dàbí pé network ni.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ẹ ṣé. We are peace-loving people. We are not rabble rousers. But our people are being killed in the farms, murdered in the cities, raped in the villages, and kidnapped on the highways. Yet the federal government is looking the other way. This will never happen in an Oduduwa nation where we are wholly in charge of our security and welfare. We want our own nation to properly control our affairs. I decided to put down the following to continue to inspire myself and hopefully others in the vision of a very possible Yoruba nation, birthed, owned, and nurtured by Yoruba, for which we must work for, live for, and possibly die for. The Yoruba are the largest homogeneous people in Africa. They inhabit a continuous unbroken territory, speak the same language, share the same culture, custom, and worldview. They are urban dwellers who have built many towns, cities, kingdoms, and an empire before the advent of the Europeans. And this is not my saying so. Akinjogbe and Ayodele in Yoruba land up to 1800, and Obaro Ikime's Groundwork of Nigeria History said so. You can check the pages. We often overlook the fact that the Yoruba are the most equipped, most blessed, and best positioned of all ethnic nationalities in Nigeria to succeed. We are blessed by God with our geographic location. The longest sea coastline in Nigeria is within our territory. We control the sources of imports, commerce, and business that enter Nigeria. The climate is mild and moderate. Our fauna grows from evergreen at the coast to sprawling savanna in the hinterland, supporting all types of agriculture, from cash and subsistence crops growth to animal husbandry. Nature cannot be more magnanimous to us. We have the largest local and diaspora population of any black race in the world. With consensus sensitization and mobilization using this newly launched website, among many other tools, we can easily take our nation out of Nigeria and finally evolve an African country which the black race and the entire world can be proud of. In comparison with countries of the modern world, the Nigerian part of the Yoruba nation is in population bigger than many of the richest and most influential countries in the Western world. It is a little bigger than Canada in population, about as big as Spain or Poland, about 4 times as big as Portugal or Sweden, over 6 times as big as Denmark or Switzerland. Of the 53 countries in Europe, only 5, namely Russia, Germany, France, Great Britain, and Italy, have populations that are a bit bigger or larger than the population of Yoruba in Nigeria. 2, Spain and Poland, have populations about equal to the population of Yoruba in Nigeria. And each of all the remaining 47 countries in Europe is smaller than Yoruba in Nigeria. Of the 54 countries in the continent of Africa, Yoruba population in Nigeria is smaller than those of only 3 countries beside Nigeria, These are Egypt, Ethiopia, and the Congo, Kinshasa, that is Congo Democratic Republic. A little larger than the population of the Union of South Africa and considerably larger than the population of every one of the remaining 50 countries. In West Africa, Yoruba land in Nigeria is considerably larger in population than the combined populations of the four countries of Benin Republic, Togo Republic, Liberia, and Gambia. Gbogbo wọn papọ̀, wọn ò tó lẹ̀ Yorùbá, wọn ò tọ́mọ, wọn ò tó gbogbo wa nílẹ̀ Yorùbá. In land area too, Yoruba land in Nigeria alone, in comparison with the countries of today's world, quite a large country. It is estimated to be 95,000 square miles. At that size, it is slightly larger than the territorial size of the United Kingdom, and many times the size of European countries such as Belgium, Holland, or Portugal. Òyìnbó má ṣàkọsí wa. Beyond the Yoruba homeland, in present-day Nigeria, varying sizes of pockets of Yoruba diaspora are found in various countries of West Africa, especially in Sierra Leone, Liberia, Ivory Coast, Ghana, Gambia, Mali, and others. Their greatest concentration is found in Sierra Leone, where they number about 1 million in population in the Greater Freetown area. Beyond West Africa and tropical Africa, a large Yoruba diaspora, numbering about 2 million in population, is found in the Republic of Sudan and South Sudan, and a smaller one in Central African Republic. Mo ń sọ gbogbo kíní kẹ́ lè mọ bẹ́ẹ̀ ṣe jẹ́, kẹ́ lè mọ power yín as Yorùbá. So I have to touch on all these things because I was asked to do a diligent research and inform our youths. Beyond Africa, varying sizes of populations of persons of Yoruba descent, resulting from the African diaspora of the Atlantic slave trade area, exist in many countries of the Americas, over 20 countries. In countries like Brazil, Cuba, Colombia, Puerto Rico, Haiti, Jamaica, Grenada, Barbados, St. Kitts, St. Vincent, the Dominican Republic, Uruguay, Ecuador, Venezuela, Trinidad and Tobago, Panama, Bahamas, Suriname, the United States, etc. In these countries, more and more Black persons who originally came from other nations of Black Africa have been claiming Yoruba descent. Why? The reason for this is that Yoruba culture has been the one outstanding and dominant pillar of African personality and cultural pride in these countries. Consequently, the number of people who identify themselves as Yoruba has kept increasing over the centuries, especially in more recent times. Today, Yoruba descendants number about 50 million in Brazil or more, a country of 194 million, and about 6 million in Cuba, a country of about 13 million. A total of 100 million, of over 100 million Black persons in all the Americas are thus identified today as Yoruba descendants. In the decades since the independence of Nigeria in 1960, conditions in Nigeria have resulted in the emigration of an ever-swelling stream of educated Yoruba to various parts of the world. It is probable that over 4 million of such Yoruba immigrants have made their homes in countries of the Western world, in the United Kingdom, United States, Canada, and some countries of continental Europe, including Asia. In each country where they have settled, Yoruba immigrants constitute a highly educated immigrant citizenry. Because of the growing expansion of Yoruba cultural influence in the Americas, educated Yoruba people in homeland Yoruba land in West Africa tend to identify more with the Black peoples of the Americas than do any other indigenous African people. The Yoruba elite in Nigeria now commonly claim that the total population of Yoruba people plus Yoruba descendants worldwide is close to 200 million. The idea of a transatlantic Yoruba nation is growing in the Americas, a transatlantic Yoruba nation, and it seems likely to become a significant factor in world affairs soon. When the immediate pastor Ooni of Ife, Oba Okunade Sijuwade, visited the United States, he was received everywhere by enormous crowds of people, of Yoruba people and Yoruba descendants. And many citizens of Brazil and Cuba frequently asked him when he would come to take them back home to their Yoruba homeland. The earlier Oduduwa Republic is pulled out of the sinking ship called Nigeria, the safer and better for all of us as Omoluabi, Omo Oodua. It is only then that the potential presented by our massive local and diaspora population, our humongous natural and intellectual resources, and our unique geography can be fully realized. It may be difficult and daunting initially, but nothing worth having comes easy. Ohun tí a kò bá jìyà fún kì í lè tọ́jọ́. We must note that we were never conquered by the British. What we signed with them were treaties of trade and cooperation, not treaties of conquest and subjugation. Now that the Fulani have openly declared war on us, we must meet this unconventional asymmetric war in the language they have chosen to prosecute it: brutal, merciless, and lawless. However, we must rise above their barbarism and carnivorous cannibalism by employing technology and artificial intelligence. These are areas where we are inherently far superior to them. However we fight this war, it must be swift, it must be sudden, and decisive in our favor. Do not forget the days of your youth. Your language and culture are captured in the history of your origin. Odò tó bá gbàgbé orísun ẹ̀, ó máa gbẹ ni. The youth of a nation is its strength. If your youth are spineless, cowardly, and directionless, the enemy will walk you over with ease. They will crush your men and rape your women. They will possess your farms and your villages. They will rule over your towns and cities. May God forbid this. However, if our youth stand firm and are indomitable, the enemy will be crushed even before they get to our city gates. They will be annihilated on the roads and on the highways. They will be incinerated in their strongholds. To achieve this, the brashness, arrogance, and daring of youth must be supplemented with regimented training, controlled exposure, and the scientifically inquisitive mind. We must substitute our priorities with new ones. Frivolities and parties must give way to discipline and focus. This existential threat faced by the Yoruba must be confronted head-on by all, especially the youth, because you have more tomorrows to reap the harvest of this land than those far advanced in years than you. After we have rid our land of the invaders or pari passu, we must vacate Nigeria. The same way we have external enemies, we equally have detractors within. Àwọn èèyàn wa tó ń gbàbọ̀dì, tó ń gbẹ̀yìn bẹbọjẹ́, wọ́n kúnnú ilé. I came across an article online recently. It was written by a member of the retired Yoruba Progressive Officers Group. I shall copiously quote from it to drive home some points. He wrote, "For now, there is no credible leadership, political leadership in Yoruba land. Our fatherland is empty. The recent developments in Yoruba land have shown clearly that there is no political leadership. From head to toe, Yoruba land is manned by self-serving crooks, common criminals, and VIPs, vagabonds in power." He said he wants to cite some clear examples. Number one, the bomb explosion in Ibadan. No single senator or House of Representatives member visited the victims. No state governor outside the Oyo State governor did. No one had been arrested. When Kaduna was bombed, 13 emirs, all northern governors, senators and House of Representatives members visited. Northern senators donated their salaries. Northern governors gave 45 million. The Sultan of Sokoto spoke. Number two, he said two prominent Yoruba Obas were killed by Fulani. Only few Obas in Ekiti visited. No senator or House of Representative member from anywhere in Yoruba land visited the communities. Even the senator and House of Representative members for the area have not even visited. One Rotimi Akin, who represents a particular area, was crying crocodile tears. Let him give 2 million out of the 10 million monthly salary that he collects every month. Foolish rogue. No minister from Yoruba land has visited. Not even Alake, who is from, that is Dele Alake, who is from Ekiti State. What evidence do you have, do you need to know that our political office holders are all an irresponsible bunch? Three, a prominent Yoruba Oba was killed in Kwara State, a retired general. No statement from Yoruba Obas condemning the killing. Yoruba senators, retired generals have said nothing. He was one of them. No Yoruba state governor has visited Koro Ekiti in Kwara State to commiserate. They are not even talking. Shameful.
In Tinubu's cabinet, no single one is committed to Yoruba values. They are not for Yoruba. Let us understand that. They are for themselves. The Minister of Interior, Olubunmi Tunji-Ojo, is alleged to have forged the secondary school and NYSC certificates. If Tinubu is wise, should he not have visited the scene of violent crimes in his motherland? When Hausas were killed at Ile-Ife, the then Minister of Interior, Dambazau, visited Ife. That is leadership. This weekend, many of these Yoruba political leaders will be in Owambe parties, dancing away. Ṣé ijó ló kàn sí? After the Kaduna bombing, the northern leaders provided huge funds for their social groups to organize Northern Security Summit. At the summit, the federal government gave 50 billion to assist some seven states provide essentials of life for their people. Can you see? It is either we crush these so-called elected Yoruba leaders individually or collectively, or we are all doomed. Therefore, we must organize, we must regroup, and you as youths must compartmentalize your competencies into workable synergies in education, in health, technology, aviation, robotics, artificial intelligence, agriculture, arts and culture, tourism, town and country planning, etc. You must attain the utmost, challenge the improbable, dare the impossible, climb the highest mountain, and conquer your fears. You must be unassailable, indomitable, and unconquerable. The launching of this website today is another formidable step in that direction. Thank you all. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé gan ni dà, ẹ ṣé gan ni, Daddy. God bless you, sir. A máa rí yín bá o, ẹ pẹ́ fún wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ dẹ̀ ní pẹ́pẹ́ ìyà, ẹ ní pẹ́pẹ́ wàhálà, ìpẹ́ àlàáfíà bẹ́ẹ̀ ṣe jẹ́ youth yẹn, because I can see you, you are one of the youth. Mo rí fìlà yín yẹn. Ọlọ́run á túbọ̀ fún yín ní ẹ̀mí gígùn àtàlàáfíà, sir. God bless you, sir. Ọláyọmí Kóìkì, my brother, are you there?
Yes, what a very fantastic Speech from our ẹ̀gbọ́n tí it was a great thing that we knew him in time.
Now, over to you.
Ẹ jẹ́ ká appreciate gbogbo àwa tí a wà ní orí ìjókòó ní gbogbo ọmọ Yorùbá. Like it is important that we share this important message of hope, not the Hope 93, which was dashed away by the Fulani of Babangida. This is now a new hope of the youth. Ẹ̀gbọ́n mi, George Akinola, when I listen to your spirit, it shows that that kind of spirit can be used to liberate millions of Yoruba people. Ẹ jẹ́ kí n appreciate the councillor wa kan ní UK, Councillor Sonny Lambert, that is with us, a proud Yoruba man, and also a lot of our sisters, Adedoyin and many of such. Mo kí bàbá Èkìtì, mo kí gbogbo àwọn media tó ń bẹ nílé, mo kí gbogbo wa pé a kú ìjókòó. Ìyá alálùbáríkà, ìyá dáadáa, ìyá tí mo lọ sí Nàìjíríà tí wọ́n ra ticket pé àwọn náà máa wálé. Mo ní, "Grandma, ẹ̀yin ò ní láti wálé, èmi lọmọ yín, èmi lèmi légungun." Wọ́n ní, "Ṣé wọ́n nìkan ló légungun? Jẹ́ kémi náà wá bẹ́ẹ̀ ní ìlú Ìbàdàn lọ́dọ̀ bàbá wa olóyè Ìgbòho." Màmá ìdè lóòótọ́, mo rò pọ́n ṣeré ni nígbà tó pè pé àwọn tí wà ní sọ́kà, báwo la ṣe máa wá délé? À, mo ní, "Mummy, ẹ ti dé Ìbàdàn ni?" Wọ́n ní mo ti dé Ìbàdàn, pé mo ti wà ní ìlú Ìbàdàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n délé, mo ní kọ́tẹ̀ jókòó. Ìjọ yẹn, àwọn ọmọ yẹn fẹ́ lọ ṣe rally kékeré kan. Nìyá bá kó sí ṣòkòtò ló di pé ọlọ́tẹ̀kọ̀ pẹ̀lú àwọn ọmọ yẹn. A very proud mother. She celebrated her 80th birthday almost on the last day. We were all there. We love her. She has spent, tábà ní owó tó ti ná ni kò tẹ̀ ṣe máa kà síta rárá. She's a proud Yoruba woman, a proud one. Kódà tẹ bá ń sọ̀rọ̀ Nàìjíríà nígbà míì fún mummy, àwọn náà dàbí bàbá Akíntóyè ni. Wọ́n tẹ àwọn àánú meeting kan pẹ̀lú bàbá Akíntóyè. Bàbá Akíntóyè ní, prof ní àníkẹyẹ máa fi Nàìjíríà ṣàpèjúwe, kò ń ṣe country. Ẹ má yẹ ká fa ọ̀rọ̀ gùn, ẹ jẹ́ ká pe mummy wa, ìyá lálùbáríkà. Èmi á máa ní grandma, àwọn tó mọ̀ wọ́n mọ̀ wọ́n ní gbogbo community, even within and outside here in UK. Àwọn náà ni Honourable Alhaja Ọláìdé Adéyẹyè, tí mo fi tẹlẹ́dùmarè tí mo fi pè wọ́n. Wọ́n máa bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀, wàá tún ṣàlàyé báwọn ṣe jẹ́ nírìn àjò yìí. Ẹ káàbọ̀ sórí ètò, mummy. Ẹ bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀, ká gbọ́hùn yín mà.
Ẹ ṣeun, mo dúpẹ́, mo dúpẹ́ gidigidi. Mo kí bàbá wa Professor Adébánjí Akíntóyè àti àbúrò wa, ẹ̀gbọ́n wa, Olóyè Chief Sunday Ìgbòho. Mo sì tún kí gbogbo àwa ọmọ Yorùbá pátápátá, pàápàá àwọn ọ̀dọ́ wa lọ́kùnrin àti ní obìnrin. Ẹ jẹ́ kí n kọ́kọ́ kọ orin yìí. It's one of our typical song ní ìgbà èwe tiwa. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ á máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o, kò ì pé o. Ẹ ṣeun, mi ní lè máa sọ Yorùbá lọ títí. Ẹ jẹ́ kí n wá mú báyìí. Ẹ ní mind tí mo bá sọ English, torí wọ́n ti rope wa round tó jẹ́ wípé a lè ṣe láláì jẹ́ kó a sọ òyìnbó. Bó ti lè jẹ́ wípé ilẹ̀ Yorùbá ni wọ́n bí wa sí, ta dẹ̀ gbọ́ Yorùbá yẹn, a tún máa máa fi igi Gẹ̀ẹ́sì, a tún máa máa fi sí ìyẹn èdè òyìnbó. Ọ̀rọ̀ mi lórí àwọn ọ̀dọ́ ó lọ báyìí. As one of our action program plans at UKYCO this year, 2024, is on Yoruba youth. And as part of our aims and objectives is Yoruba youth can do it, and they can do it better. This is to promote the well-being, the physical, and what is trending in the work, in the world, and for development of our youth as useful leaders of tomorrow, to promote our arts and culture. What is definition of youth? Who are the youth? They are in three categories. A, age 15 to 24 years are the catch them young, between childhood and adulthood. B, age 24 to 40 years, they could be considered as young old age of youth, whom should be capable to go at length to ensure he or she engaging the young ones of 15 to 24 years to have knowledge of commitment, responsibility, and aiming to make growth on new technologies for their country. C, from 40 years to 52 years, I will put it, are experienced their youth of middle age or matured that are fully committed and capable of carrying young adults forward in order to achieve their goals for their country. When the country is fully prepared to fund their projects for the future progress of the country. Why should a country help their youth and less privileged citizens free? Is because fingers unequal. It is a matter of justice and human rights, not as a charity, to take care of their citizens. We need to eradicate poverty in Yoruba land. It is the responsibility of every government of a particular country to feed, develop their citizens, the poor, by provide education, employment, accommodation, medical treatment to sustain them and have good quality of life. This is not a favor to mostly less privileged youth, young and adults, as well as sick people alike. We shall in Yoruba land get adequate record data based of individual citizens, the section of these citizens, of their background and status to enable our Yoruba nation get to the teeming population of this group in our country. Word of encouragement for all our youth, young men and women. I was listening to the Yoruba World Media last year, 2023, when Ayodele, Prophet Ayodele Ologunloluwa, the leader for Yoruba Youth Conference Summit in Qatar, UAE, when informing us that it is the time now that we elders should give youth the chance to allow Yoruba Nation youth struggle in a reality. Now, it's for our young people to gather and get things done where we elders stops. He stated that Yoruba youth are ready and in charge for development on empowerment plans for youth and young men and women, on jobs creation, on agriculture, employment, education, research, ensure regular electricity, industry creation, road infrastructures in Yoruba's land, good medical treatment, taking care of people, water for people everywhere in Yoruba land. Also, lifting up Yoruba people out of poverty, ensure that all our children are educated and are living in good environment, and plans for our people will be unfold for progress and for future of Yoruba youth. I will continue. We in UK are in support of these developments, that we Yoruba elders should please give our youth and young adults the chance to take future of Yorubas in their hands, because enough is enough. We have to make progress. It is now we need protection for our people everywhere in Yoruba lands. The suffering is too much. Majorities of Yoruba children are roaming about on the streets, no jobs, no help, begging for food, talk less of living in good condition. Most of them are sleeping everywhere, openly in front of some shops where I live. Some need corrective centers to change their life for good and able to be useful in the society. I am calling our youth and young men and women in UK to come together, know each other as youth, whether you are born in Europe or living in UK, let us realize that we are Yoruba in diaspora, but can never be a relative to Western world, who teaches how to read and write English. Please, I want us realize that Western world has grouped we Africans as slaves at any time. No, we are just privileged to be in this part of the world and have our children. We are all blacks. We are all blacks foreigners. This is why our children and young ones should have plan B. And no matter how you are comfortable in a foreign country, you are a stranger. The time will come when you feel like visiting your father or your mother's home country, Yoruba nation. Therefore, our youth is in diaspora needs to assist our youth in Yoruba land, to gear them on on many facilities available that they could benefit and be entitled to this opportunity in their own land, Yoruba land, instead of checking out of their country like Japas to another country. We have to find solution to all these problems. And this is only way out of Yoruba, out of youth to come together and make homeland workable and great. Let us protect our culture from being going weedy and not to be ignorant of it. We elders in diaspora need to support ourselves and that of our Yoruba youth. They will need our assistance to move Yoruba land forward for the sake of our children yet unborn. We in UK, together with UK YUKCO, shall work hands in hand with our youth to achieve their goals by the grace of Almighty God. YUKCO team is to start this project in earnest this year, 2024. Yes, this is the time. Let Yoruba young men and women do it. And I am of the opinion, with determination, you can do it. It is to find new trends in the world that will benefit us and make Yoruba nation people great. I am calling all our youth, our Yoruba youth generations on what are you doing about AI, that is artificial intelligence. To start making research, if you have not done so, how can we penetrate into this technology, whereby using this in agricultural farming as it is being used in India, where they grow crops called smart farming technology, as well as how our young farmers could build soilless farm settlements and gaining employment in the farm and could make young people in Yoruba rich. This is the kind of aim and objectives we in UK need to support and educate our youth, both here in UK, in order to compete globally in our homeland. We should remind ourselves that as part of Yoruba youth generations, to think of producing finished products with our raw materials in our homelands, rather than allow European taking our raw materials and bring back the finished products to sell to us in Africa. By using our raw materials and produce them to finished products, this will create huge employment to our youth, as well as creating avenue for our young ones to meet up and compete with other young people globally when putting priorities issues in perspective and competing with the developed countries worldwide. Remember, Yoruba land is our root. We shall link with Prophet Ologunloluwa closely in USA, who is the organizer and leader of Yoruba Nation Youth in Diaspora, since we want to achieve same goal for Yoruba Nation Youth in our homeland. Now we are launching Yoruba Nation Youth website today. Please, we want our Yoruba youth in UK who are interested in registered on the website from today to enable you link and know the opportunities available for every Yoruba youth here in UK and in our homeland. We in UK, in Yoruba UK Central Office, have programs lining up to prepare the mind of Yoruba youth, namely Yoruba youth can do it. You are the future of our tomorrow. Tomorrow must be our concern. Thank you. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí àwa Yorùbá ṣe ara wa ní ọ̀kan kí a lè mọ bí a ṣe máa gba ọmọ wa ní ìyànjú láì ṣe inúnibíni sí ara wa, nítorí àwọn ọmọ wa àti ibi ọrọ̀ ilẹ̀ wa Yorùbá kó lè ṣeé ṣe. Tí a kò bá fi ìmọ̀ ṣe ọ̀kan láàárín ara wa, kò sí ibi tí a wà ń lọ, kò síbi tí Yorùbá ń lọ. Ẹ jẹ́ ká ṣe fìmọ̀ ṣọ̀kan, kí a dúró, kí a dẹ̀ fi inú ṣe tó jẹ́ wípé ọ̀rọ̀ wa á jọ mọ́ra wọn, à lè tètè rí ìlú wa gbà. The time is now. Ẹ jẹ́ kí a sowọ́pọ̀ láti ran ara wa àti gbogbo àwọn ọmọ Yorùbá lọ́wọ́. Àsìkò ti tó. Ẹ ṣeun. Our Yorùbá youth can do it and they will do it better. Thank you. My name is Airat Ọláìdé Adéyẹyè. Ẹ ṣeun o. Thank you. Ẹ ṣeun.
Yeah. Ẹ ṣé gan, mummy, màmá o, màmá o, màmá o. Olúwa jẹ́ kí màmá pẹ́ fún wa.
Olúwa kẹ́ màmá
Màmá o, màmá o, màmá o.
o,
Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa ní agbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín. Àmín.
Ẹ pẹ́ fún wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ pẹ́ fún wa ní agbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Ẹ bá wa unmute, obìnrin ló sọ̀rọ̀, ẹ bá mi fún wọn látẹ̀wọ́, àtẹ̀wọ́ alálùbáríkà.
Àmín.
Ẹ bá mi unmute, ẹ bá mi unmute gbogbo àwa tá a wà nínú ilé yìí.
Ẹ ṣeun.
Àtẹ́wọ́, àtẹ́wọ́ kó máa rò, kó máa rò.
Ṣeun.
Ẹ bá wa pàtẹ́wọ́. Ẹ má Obìnrin ni wá, ẹ bá wa unmute, ẹ unmute ara yín.
Ṣeun.
Ó wò. Ẹ ṣe gbọ́dọ̀ Honorable Ọláyẹmí ẹ o, God bless you.
Ọmọ ọmọ o.
Ẹ ṣé.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, ẹ ṣé
Thank you.
Thank you, ma. Ẹ ṣé gan ma.
gan ni. God bless you.
Ẹ ṣé máa bọ̀.
Ẹ ṣé gan ni, mummy.
Ẹ pẹ́ fún wa o.
Thank you.
Ẹ pẹ́ fún wa mà.
And God bless all of us. Thank you.
God bless.
Ẹ need láti rí grandma ní ọjọ́ tá pàdé pẹ̀lú Àbíkẹ́ Dábírí. Oh my God. Oh my God. You need to come and see action lady.
Ẹ ṣeun.
Màmá dìde tán fún wa ní pé ẹ́ níbi táwọn wà ń bí báyìí, ẹ wá ń kọ, ẹ ń kọ national anthem Nàìjíríà, ẹ máa dá padà ní. A bẹ̀rẹ̀ sí ní bẹ̀ wọ́n ni o. Ẹ bá fi mọ̀ wípé ó fi gbogbo ọkàn, gbogbo ara, gbogbo everything ni màmá ló kó sí ìrìn àjò yìí at the age of 80 years plus. Ẹ bá wa ṣá wọn látẹ̀wọ́ sí again.
Ẹ ṣeun.
Ọlọ́run á jẹ́ a rí yín pẹ́pẹ́pẹ́, inú wa dùn.
Ẹ ṣeun. Àmín.
Àmúyangàn lẹ jẹ́. Báwa náà ṣe jẹ́ àmúyangàn ọmọ fún yín.
Bẹ́ẹ̀ni.
Inú wa dùn lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run á túbọ̀ máa gùn yín ní ẹ̀mí, ní ayọ̀ àti àlàáfíà.
Thank you. Thank you.
Ẹ ṣé gan ni. God bless you, ma. God bless you, ma.
Thank you.
Now, brother mi Ọláyọmí Kòìkì, ọmọyémi, èsè ṣe o, bó ń tiri ṣé lem smooth àti dojú àgbà mi o. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run o, mo bẹ̀ gbogbo wa ni o. Ẹ hàn níbẹ̀ wá lẹ́bẹ̀ burúkú. Ṣe rí, wọ́n máa ń fi nǹkan kan, wọ́n fi máa ń sọ lójú mi, wọ́n máa ń sọ lẹ́yìn mi ni. Wọ́n níbi tá a bá ti fẹ́ ṣe irú nǹkan báyìí, ṣé àwọn ẹlòmíì tán bá ti bẹ̀rẹ̀, tán bá wà lórí 100, wọ́n dẹ̀ máa rí pé èèyàn 20 wà ń bẹ̀, èèyàn 10. Wọ́n ní but mi ò, àwọn ọmọ bèbí ṣe máa ń ṣe tèmi. Tán bá ti bẹ̀rẹ̀ wípé wọ́n fẹ́ máa raise owó tàbí nǹkan kan, wọ́n láwọn èèyàn ò ní lọ o. Wọ́n ní kí ni mò ń lò? Mo ní Yorùbá mi ni, èmi àtúwe, èmi olówe of Yorùbá land, èmi akílẹ̀ of Yorùbá. Yorùbá mi làwọn èèyàn máa ń fẹ́ gbọ́. Èmi rẹ́ni tó pè mí, tó bùn mí lówó torí pé mò ń sọ Yorùbá, pé wọ́n tiẹ̀ tún ní Yorùbá mi ó tún ti gboyè sí ẹ pẹ̀lú àwọn tán ni mo wá láti Sierra Leone. Ọlọ́run mọ̀ wọ́n, Ọlọ́run dẹ̀ máa dírẹ̀sì ilé wọn. Mo ní tí bá tiẹ̀ wá láti Sierra Leone, tí mo wá fi gbogbo ara, gbogbo ọkàn, gbogbo everything tí mo wá fún ìran Yorùbá, ó yẹ kẹ́ kí mi kẹ́yìn mi ni. Ẹ ṣàtẹ́wọ́ fún Dr. Zabby, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ má jẹ́ lọ sí mi náà. Mò ń wò yín o, àwọn wo náà pàtẹ́wọ́ fún mi? God bless you, God bless you, God bless you, God bless you. Now, brother mi Ọláyọmí Kóìkì, ṣe wà ń bẹ̀.
Mo kọ́kọ́ fẹ́ jẹ́ ká wo ibi tá a ti lè bẹ̀rẹ̀ nǹkan ayọ̀ yìí ná. Ṣe rí àwọn ibi tá à ń lọ ní wípé ó yẹ ká tiẹ̀ kọ́kọ́ kí àwọn brothers wa tán gbé iṣẹ́ yìí, tán ronú, tán wá gbé kalẹ̀. Mo kí yín, mo tún kí yín, mo kí yín torí pé èmi mọ rírì yín, mo appreciate yín, mo mọ àìsùn yín, àìwo yín. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, ojú ò ní tì kankan nínú wa. Ibi tá a ti máa kọ́kọ́ bẹ̀rẹ̀ ni wípé mo tiẹ̀ ń wẹ́ni tó tiẹ̀ fẹ́ fi tọkàntọkàn, tinútinú wípé àwọn appreciate, àwọn mọ rírì ìrìn àjò yìí, àwọn dẹ̀ mọ nǹkan tó gbé kalẹ̀ yìí, ọ̀nà tó máa gbà wúlò fún wa nínú ọ̀rọ̀ Yorùbá Nation tá à ń sọ yìí. Ṣé ọ̀rọ̀ website tán ṣe ni? Ṣé àwọn nǹkan míì tó ń ṣe? A rí èèyàn tó lọ sí Nàìjíríà ní ẹ̀ẹ̀mejì láàárín oṣù kan lórí ọ̀rọ̀ wípé kí ọjọ́ títí òní yìí kó lè wá sí ìmúṣẹ, kọ́lọ́run lè fi àṣẹ sí i.